Okay.
What's my best color?
Best color. Green now.
Green?
Yes, green.
Okay, green. What do I like most?
Me. Me.
Okay. Sure. Number three, my way of showing love.
Ah, kiss now. By kissing, you show love.
Okay, kissing. Ola said kissing.
Yes, kissing, kissing.
And who am I?
You are my wife now. Yes, you are my wife. You are a woman, a lady, and you are my wife.
Okay.
How was that?
Okay, last one. Three things about me.
Ah. That is honestly, Abi?
Yeah.
Correctly, honestly, okay. You're my wife. You're very naughty. You're loving. You're beautiful.
Thank you.
Ah, but you can nag sometimes though. Okay. You're naughty. You're beautiful, and you nag. Yes.
Yes.
Result. I've my result.
Kí ló dé gbogbo ẹ̀rú ṣe?
Ọláìláì. Mo ti ṣe gbogbo ẹ̀.
Number one, my best color. You said green, right?
Yes, it is green.
It's not green. It's pink.
Why pink now? Kí ló tó láṣọ green púpọ̀?
Kò matter. Doesn't matter.
Okay.
I love pink.
Okay, mo ti gbọ́.
Number two, what do I like most?
Ah, even if you say who or what, it is still me. And don't tell me it's not me.
See, you got that one.
Okay. Okay.
My way of showing love.
Kissing.
Kissing. No kiss.
Yes, kiss.
No kiss. No kiss. By telling it.
Kí ni tí wọ́n yẹn?
Ṣé pé gbogbo ìgbà ni wọ́n sọ fún mi pé mo love ẹ?
Okay.
Who am I?
You are my wife, you are a woman, you are a lady.
Yes, you got that one.
Okay.
And three things about me, you're correct.
Mo gbọ́ ayọ̀ bẹ̀rẹ̀ pé o kì í nag ni, o máa ń nag, o dẹ̀ burú sometimes. Ah, what do I like best?
Allow me shoes.
Is that your final answer?
That's my final answer.
You don't want to change your mind?
I don't want to change my mind. That's my final answer.
Okay. Ah, ṣé mo fẹ́ gbòdo ni?
Ẹ ṣe ń gbà.
What do I hate most? Àmì ṣe mọ́.
Ah, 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 ah. Ṣe sùúrù ọ̀la mi, má bínú, má bínú.
What do I hate most?
Lies.
Wait, lies. Ṣé iná orí àbí irọ́?
Irọ́, irọ́.
Are you sure? Mo ń try àti help ẹ ni.
Don't help me. Mark it.
Okay. So tell me, why do I love you?
Love me because I love you.
Ọgbọ́n mi bẹ̀rẹ̀ mo ní kí ló dé tí mo fi nífẹ̀ẹ́?
Because I love you.
Okay, o ṣáà fẹ́ ṣí gbogbo ẹ̀.
Ẹ jẹ́ kí n ṣe.
And what is my favorite food?
Bread. Bread.
And what is my favorite color, my best color? What is it?
Ọlámi, your best color is black and white.
Àwọn sọ pé ojú èmi, wọ́n àti ṣe gba ọgbẹ́ tí mi ṣe ṣe.
Ṣe ní gba gbogbo ẹ̀ ọkọ mi. Mi ni mi. Ṣé o mọ̀ pé brain àwọn obìnrin ó ṣiṣẹ́ five times better than tẹ̀wọ̀n ọkùnrin?
No, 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 mi ò gbàgbọ́ o. Sáyẹ́nsì kan sọ tiẹ̀ ní, kí ni nǹkan tó mú jáde ní school?
Kò matter.
Ọmọ origin lọ.
Mi ò mọ̀ wetin, I'm not disputing that, but nǹkan tó fact, I'm telling you the fact. Okay, fine, Ọlá, ta ló máa ń rán létí birthday mummy? I do, for the fact that she's your mom. Èmi máa ń rán létí pé àwọn ọ̀la ní birthday mummy, jẹ́ ká pè wọ́n. Ọ̀la ní birthday ọkọ, jẹ́ ká kí wọn. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi ni máa ń rán létí. Forgotten? Ṣé o ti gbàgbé ni?
Ebi ń pa mi.
Okay, fine. Ola, let's go to the kitchen together because nínú five questions, ó gba mẹ́ta. So punishment ni méjì tó ṣe ní àjọmọ́ lọ dáná kitchen ni. Come on, let's go, baby.
Ah, mo fẹ́ ṣàṣírí kan fún ẹ náà. Iná ń jẹ́ bọ́jọ̀ rẹ̀, I will always be with you.
Thank you, darling.
Ìwọ náà ni mo wá. I'm the one who's missing you.
Thank you.
Concussion ni màá ṣe fún ẹ o.
Nǹkan tó ń sọ náà máa jẹ dídé.
Yeah, Mr. Jani. No, you know mo kí n fill up on me. Ẹ máa tó máa ṣe. Èmi tí lọ sọ́fíìsì ń sìn before 10 máa ti wà ní city. Ẹ make sure pé ẹ̀kọ́ ti kéde. All right, sir. Thank you.
Darling, let's go. Ah, you're late.
No, wà á jẹ́ mi o.
Kí ló dé?
No, ibi kọ́kọ́ là ń lọ. Wait, wait, wait.
Oh. Thank you, darling.
You're welcome.
Ṣùgbọ́n wọn ló yẹ kó ẹ̀kún pẹ̀lú blessing fún òun kúnjú.
Mo ń kánjú. I love you.
I love you too, darling.
Make sure you come back home quick, okay?
Okay.
Ṣé àwọn ọmọ mi jẹun ta? I love you.
I love you too, darling.
I have to go. I have to go. Hey, Rami. How are you? I'm hungry, I'm hungry, I'm hungry, I'm hungry. I'm hungry too. I'm very hungry.
I'm sorry.
Ah, mo sọ fún ẹ náà.
I'm sorry.
Oníwà tètè délé ló sọ fún mi, I've been very hungry.
I understand, I'm sorry. Wọ́n má bínú, kíkẹ́ ló pè mí tó ní kí n sáré wá. Mo dẹ̀ pa aago aago èrò lọ.
But I go mi lọ lè send text.
I'm sorry. I'm sorry.
It's okay, I miss you.
I miss you too, darling.
Very much.
I miss you too.
I am hungry.
Mo rò pé bí màá ti máa pẹ́, jẹ́ kí n lọ sí kitchen sí i, máa lọ sí oúnjẹ fún yẹn. Tá bá ti sí oúnjẹ tán, I will shower and sleep because I'm too tired.
Jẹ́ kí n bẹ̀rẹ̀ tuntun. You go to the kitchen and you cook. We eat. I'm a shower. Sleep in about 1 liter after.
No, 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 kò lè possible. Yes. Ah, kí ni mo lè mo lọ fẹ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ mọ́ àwùjọ ìwé àti sọ̀tù kò sí kẹrù wa sí wọn.
Ní ọkọ mi, ìfẹ́ mi, kò lè tó yìí. Ojú ló máa ń rojú ṣàánú. Òdúdó ni tó yọ̀ sí fún yín kò ń ṣàìmọ̀ fọlọ́kọ. Ọmọọṣẹ́ yín ni ọdún kan, ọdún 2 kan ló ti ń bá yín ṣiṣẹ́. Tí ẹ bá gba Tóyọ̀sí sílé, ta lè fẹ́ gbà sílé? After all, yàrá pọ̀ nínú ilé, a lè sún méjì pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ̀.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sá, ìgbà tí láńlọ́ọ̀dù mi ti ní kí n máa lọ, kò síbi tí mo lè lọ náà ló jẹ́ kí n máa bọ̀ lọ́dọ̀ yín. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé èkúta bá sùn tí là ń jẹun pẹ̀lú sá.
Jọ́nà bá yìí. Impossible. Please, please, please. No. My no is no. Kò sáyè.
Ọkọ mi jọ, ìfẹ́ ayé mi, ẹni bí ọkàn mi jọ pa.
Màmá ronú sí i, tó bá jẹ́ máa fún sí.
Mọ̀lára.
Bàbá mi.
Ó soríire o. Mo rí wípé ọ̀ ń tọ́jú mi, kódà ọ̀ ń tọ́jú mi jọ ọmọ mi gan lọ, àfi bí ẹgbẹ́ mi gan mo bí ọ. Lágbára ọlọ́pàá ò sì ní síwá o. Ọwọ́ àrí sórí wà pẹ̀lẹ́ tó ń wù nílé ọkọ náà ní kọ́ ya máa wù ó. Nítorí ẹ bá wà pẹ̀lẹ́ òní gbélé ọkọ pẹ́. Sórí ẹlòmíì lọ́gọ̀ wọn á ní ọlọ́mọ ló lọ́kọ, ọlọ́bẹ̀ ló lọ́kọ, ọlọ́mọ àtọlọ́bẹ̀ nìkan kọ́ ló lọ́kọ o. Ẹni tó bá ní wà rẹ̀lẹ̀ gan-an ó tó lè lé ọkọ ọjà méjèèjì lọ. Àbí kì í sáà ti pọ̀ ṣàkóso rẹ níbi nífẹ̀ẹ́ rẹ.
Bàbá mi, ogún báwo?
Èmi náà máa mọ̀kàn sọ bẹ́ẹ̀ ni, lágbára ọlọ́ ò sì ní síwá o. Àmọ́ ọkọ gbé kalẹ̀, kémi náà gbé, àbí kọ́kọ́ tó sọ̀kan èmi náà sọ mẹ́ta, èyí ò nílé ọkọ tó ti gbọ́. Wò tó bá ti já mílẹ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ mi ọmọ náà tiẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ń jáde ní ẹyẹ kí n gbé yín lọ mí lọ́bì kankan lé mi?
Fákúnlé.
Ooo, ah, ẹ wọ́n máa pè mí Fákúnlé dádì. Kúnlé ló ń pè mí nígboro.
Kì í má gbọ́dọ̀ ní Fákúnlé.
Bẹ́ẹ̀ ni sà.
Lásán.
Kúnlé ló ń pè mí.
Ṣé wọn náà ní ọmọ ilé ìgbọ̀rọ̀ kan á bọ́ aláàrẹ̀ owó epo kùlẹ́tò?
Èmi náà ni mò ń jẹ́ orúkọ tó ń pè mí lórí stage tí bá ti ń perform, orúkọ tó ń pè mí nìyẹn.
Kèbúrú àbọ̀ abánu tó látún sọ o, Fákúnlé ló sọ o. Tọ́ iye iṣẹ́ ìyọwọ́ ṣe yóò ṣe adéwọ́ orin orin ilé kò rí lórí kọ yìí ọwọ́ àkọ́kágbọ́.
Ìgbà díẹ̀ ló kù, àsìkò díẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù, àsìkò díẹ̀ ló kù. Àwọn tó ní mo lè ní lárí ó máa yà wọ́n lẹ́nu. Àwọn tó ní mo lè ṣóríire ó máa yà wọ́n lẹ́nu.
Fákúnlé.
Sá.
Sẹ́ni lọ mú kọrin ní àbábẹ́.
Báyìí máa ń ṣe lórí stage nìyẹn.
Ṣé microphone bẹ lábẹ́ yìí?
No, báyìí máa ń ṣe nìyẹn, báyìí máa ń ṣàkóso lórí stage nìyẹn tó bá ti ń perform.
Ó dá nísìnyí. Orin tó ń kọ ìwọ̀n kìsẹ́nì yé gbà o. Ní ìní ìrànlọ́wọ́ ẹ o.
Orin tó ń kójọ ní ìgboro báyìí.
Orin èmi ni ẹ ń kó jẹ, ẹ ń kó jẹ, ìjẹkújẹ ni ẹ ń jẹ, ekòló ni ẹ ń kó jẹ, ń jọ ń kọ yé ìwúrò.
Wọ́n jó sí ní club, wọ́n jó.
Ọ̀ rèé wáṣẹ́ gidi kọ́ ká má mọ̀ ọ́ lólè. Rèé wáṣẹ́ kọ́ ká má mọ̀ ọ́ lólè, irun eré ẹ̀ irun olè ni. Bí wọ́n mú ọ èní wílé mi lò bí ọ, èmi kò bí ọ o.
Wọ́n lè mú mi bá mi.
Ní ilé mú ọ pẹ̀lẹ́ rí yìí.
Àwọn gbẹgbà.
Wọ́n lè mú mi bá mi.
Àlàwọ̀.
Àwọn mi o. Àwọn mi o.
Ọmọ mi.
Ọmọ lára nù.
Ọ̀jẹ̀rì.
Yàrá.
Kéèyàn àti àgùsọ̀ ọ̀rọ̀ àwẹ̀.
Ọmọ tí ń tọ́jú bàbá.
Ọ̀hún ń tẹ̀lé ọmọ.
Ẹ irọ́, èmi sì ní pé kọ̀ọ̀kẹ́ gbé mi yàdọ̀ rẹ o. Lọ́ba ní owó gbèmí dé yìí o. Ọfẹ́ dójú àbá ní tọ́ba ti gbé mi débẹ̀ tán já mi lẹ̀ kí kọ́ máa lọ ibi tó ń lọ tiẹ̀. Lọ́ba ní gbogbo ibi tẹ́ bá ti ń lọ lónìí òun fòní lẹ̀ fún wa kó wọn máa gbé ara ibi tẹ́ bá ti ń lọ.
Kódà ẹnu orí náà ọkọ̀ mi lè lọ sọ́ọ̀rì tutututu máa èmi ní sọ mọ́tò yìí.
Ká mọ̀ tiẹ̀ gbé jáde torí ìjẹta tá a gbé jáde ọ fẹ́ gba ọ́ìlì tẹ́ mẹ́ta sọ gbọ́. Ọlọ́run sì ti sọ̀rọ̀ lájẹná irin tuntun tí ọmọ mi ṣẹ̀ṣẹ̀ jáde òun ló ń gbé mi jáde ń tèmi.
Ìwọ lọ lọkọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni ta, ìkan nínú àwọn mọ́tò ọkọ mi nìyẹn sà.
Inú mọ́tò tọkọ rẹ̀ ní ọmọ ọmọ lélẹ́yìí jẹ́.
Ifá o! Ifá o!
Sí òsì.
Ifá
Sọ́ọ̀sì.
Ifá o! Ẹ sọ yìí. Irọ́ ẹ rí mi ni ẹ dá mi mà. Irọ́ ẹ̀dùn báwọn. Ẹ̀dùn báwọn. Ah! Ìjọdẹ lónìí Ọlọ́run ní jẹ́ bàjẹ́ o.
Àmín àmín.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
Àmín àmín.
Ọkọ ẹ̀ ń kọ́.
Ó wà, ó wà.
Ọkọ ẹ̀ ń bẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọkùnrin lọkọ rẹ.
Rádaràda wò lélẹ̀ sóbì ní ọmọ sọkọ obìnrin ní bọ́kùnrin náà ní sọkọ.
A kì í yí ọ bá a máa ń wọkùnrin lè yàn, ọkùnrin làdá, ọkùnrin lè kù, ẹnì yóò gbá mú ọkùnrin ní ṣe. Bẹ́ẹ̀ ni Ifá ló sọ̀rọ̀. Ẹ ẹ rà mí. Arọ́bì á sì fún un.
Arọ́bì.
Wọn ọ̀tá ni wọn ò lè gbé ti táyà yìí.
Ọ̀dà ẹja máa sọ yúkú lọ́nà mọ́tò.
Ọ̀rọ̀ ìpínlẹ̀ yìí wọ̀.
Ẹja máa sọ lọ́nà mọ́tò.
Lọ́bẹ̀.
Àmọ̀dúpẹ́ lọ́wọ́.
Lọ́bẹ̀. Ní sọ àjẹ́ náà.
Wọ́n ní ra àwọn mọ́tò papọ̀.
Wọ́n ti rọ ẹ lórí.
Àwọn dúpẹ́ o.
Ẹja lọ. Ẹja lọ. Ẹja lọ.
Mo sọ orí pé orí ẹni ọba sùn à. Ìmọ̀ agbára wo orí èkó nínú. Ọlọ́run ní kò gbé mi
wá. Bá ti fẹ́ sùn ẹgbẹ́ ọ̀tún nìkan wọn lọ. Irọ́ ni wọ́n gbẹ́ ẹ̀dọ́.
Kọ́ mọ̀ máa fẹ́ gbé òsì sùn mọ́.
Ẹ ń bọ̀ ẹ̀yìn fákúrò wọ́n ti lé ń bọ̀. Ẹja lọ, ẹja lọ.
Ẹgbẹ́ ọ̀tún bá wá ronú.
Ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Ẹ̀sọ́ Ẹ̀sọ́ ẹ̀yin sẹ́mi.
Síwájú. Ẹ síwájú.
Tóyè.
Gàbàbíà, ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ lórí mi, torí pó ga, torí pó ga bàbá láre tábíkà àwọn èèyàn sáláwẹ̀. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ lórí mi o, bíríkìú, torí pó ga, torí pó ga síbẹ̀ o.
Sáálí.
Ìgbà tí mo
Sáálí. Nígbà tí ìṣe pé tí ń dùn ọ́, sóò gbọ́ pé mò ń pè ọ́ ni.
Ah, ẹ jọ kí ṣẹlẹ̀ gangan kí àkùn ẹjọ Lámìdé rẹ wà lórí gangan gan, èmi rẹ wà lórí gangan, kí ṣẹlẹ̀?
Kí n pọ́sìtì ni. Tó o bá ti rẹ̀ lẹ́nu, sóò gbóhùn erin ni.
Ṣé òjò ẹlifáàtì dán?
Ṣé mo ṣe ń sọ fún ọ pé kó yé máa fọ kẹ̀kẹ́ rẹ̀ ń bímọ?
Èsì bó ṣe gba ilé ní bẹ́ẹ̀ ṣe gbalè, yàrá kọrọ máa ń gbé, yàrá kọrọ máa ń gbé, tọ́lẹ́tọ̀ kọ́ṣọ́lá máa jọ ń lò, kíṣìnà kọ́ṣọ́lá jọ ń pẹ́ o.
Ṣé òyìnbó ṣe balẹ̀ jẹ́ fáwọn apá nílẹ̀ ni? Ṣé wọn nìkan ló wà ní ilé yìí tó fẹ́ balẹ̀ jẹ́ fún wa? Torí tọ́lọ́.
Kí à ń bọ̀ èdè kó bá bẹ́ sọ ẹni lọ́wọ́ akọ́kọ́ béèrè mi láti sọ fọ ìwé mi ṣe kẹ̀kẹ́ ọ̀kadà ńlá. Tó sọ fún mi ṣe ń lò inú rò ń bí wẹ́ẹ́.
Inú ẹ ló bù tínú Yorùbá ṣe ń tẹ́gbẹ̀ rẹ lórí.
Kẹ́kẹ́ tí wọ́n ń lò kọ́ ń lò ló ń lò ẹsẹ̀ lẹ́gẹ̀bẹ̀sì lẹ́gẹ̀bẹ̀sì ló ń lò kiri. Èmi sì ń lọ.
Bóyá lọ mọ̀ ká fẹ́ sẹ́ǹdì ẹ̀ wá. Bẹ́sà ti dé, wọ́n jù ní pram. Kí nǹkan máa ní kákàrà. Kí nǹkan sọ títì tí wọ́n yìn báyìí o. Wọ́n kàn kí bọ̀ báyìí ni rìmóòtù ni tó bá ti kí bọ̀ báyìí ń lọ́nu.
Kó máa lọ sójà àtọ̀fọ̀ lábámíra wa ní Shoprite tó máa lọ máa bọ̀.
Orí ò pé idiot ni ọ́, ò tí ẹ̀gbọ́n kankan.
Ele pọ̀sibú, ele pọ̀sibú fẹ́ẹ́sì nọ́nà èmi rẹ̀ sí mi lọ́kadà ọdún dún pínpín wo ìjà.
Ṣéjú ẹ̀ ló máa ṣe.
Èyí ṣe ojú mi ọkọ̀.
Ṣéjú ẹ̀ ni ó ṣe kò ní
Òbí ṣẹ́jú sí mi náà mi lè fẹ́. Mo máa wọn sọ̀rọ̀, mo máa àwọn sílẹ̀ máa Máa lè máa gbé mi sọ èmi ń gbé sílẹ̀ gẹ̀ o, mi ń gbé sílẹ̀ gẹ̀ rè rí ayé o.
Tani? Tani ṣe ṣe wọ́ndà? Mo ní wọ́ndà.
Ọmọ rẹ o.
Tania?
Òun rẹ o.
Ní kíni? Ní kíni? Tani gángan?
Ọmọ rẹ dúró yìí o.
Tani gángan?
Ọmọ rẹ dúró yìí o. Ọmọ rẹ dúró yìí o.
Bóyá ló ti ẹ̀rí pọ́n sọ fún ọ pọ̀ fáìn rárá.
Nísùrà.
Ọ̀ fáìn kankan. Ẹ̀rí nǹkan tó sẹ́yìn gudugudu bí ẹ̀yìn jákàjàkan láì sàlàjì ògùn.
Ọlámìdé wa lórí dángángán, èmi rè lórí dángángán. Ọba sọ ha jọ mo máa ń tọ́ àwọn ìjẹ́ kan wọ́n bẹ́ẹ̀ sùn fi mi wé ènìyàn. Àwọn mo jọ mú ìwà Adémọlá, mo jọ Ọdún Adékọ́lá, mo jọ àwọn ènìyàn gidi, finest boy.
Ìwọ fi ara ẹwẹ́ ní ìwà àbí ọdún ọmọ tí wọ́n ga tí wọ́n sì gbọ̀nlẹ̀ tẹ́ pé tóbi bá pàdé wọn lọ́nà báyìí wọ́n ní bí ọba jọ́pọ̀ ẹni kó sì jálé ẹni.
Ọdún tí tó sì ẹ̀rí dán.
Tó sà mí.
Yé.
Wọ́n
Ó ṣe tó fọ́ jọ mú ìwà Adémọlá kan.
Ọ̀nkà tébù nìyẹn. Àwọn kó jẹ́ jì ìṣe lọ́mọ ẹ̀ ti ní.
Ọ̀ ẹ̀ bọ́bọ̀ rẹ̀ má mi sọ ọdún máa ti fi lóbi jẹ. Báyọ̀ Tìjàní.
Báyọ̀ Tìjàní ṣé òyìnbó ṣe rí tèlè mú ni bí yóò bá gorí àbí kí ọmọ mi fún ọ.
Nǹkan ní pé ìbọ̀dà mi rè súnmọ́ Ọyọ ẹ̀ sọ́yẹ̀rì.
Sanyẹ̀rì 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 ṣé èsè tó kọlà?
Ẹ̀ náà yọ.
Èmi ò mọ̀ rí táwọn kò lè ẹ̀ náà.
Gọ́dúgọ́ yẹn sọ fún gọ́.
Gọ́gọ́ ọgọ́ gọ́gọ́.
Ṣé ẹ̀ náà dé bẹ́ẹ̀?
Sí bàdà gọ́gọ́.
Sí bàdà gọ́gọ́.
Sí bàdà gọ́gọ́.
Ó jẹ́ kó sẹ́ẹ̀bù láì wí.
Ẹ ìwú yá.
Wo.
Ẹ wọ́n lọ́wọ́ bàjẹ́ yóò ti máa yàmọ́ lẹ́nu. Ọ̀yá wẹ̀ wẹ̀tẹ̀ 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 wẹ̀tẹ̀. Ọ̀yá wọn lọ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Tẹ̀lẹ́.
Adébá parí lọ́jọ́.
Ajé ọ̀wá. Ajé ọ̀wá.
Àṣẹ o.
Ọ̀rẹ́ mi pàtàkì. Máa lè jà láíláí.
Jọ kí n bá má dé bá mi ṣe kọ̀kọ̀ rẹ.
Ìkọ̀kọ̀rẹ́ àpọ̀bọ̀ lọ́jẹ̀ ẹ wọ́n pé tẹ́ mọ́ jẹ́ lù yín nù.
Ẹ máa lọ sọ́nà Ìbàdàn dáadáa. Pé rí ẹni rè bá fi ọbọ Ọlọ́run ẹ bá mi ra ọbọ.
Ọ̀bọ wọ́n bá ti fọ̀bọ lọ kó gbà.
Ẹ gbà ẹ́dítì kó gbọ́dọ̀ bọ̀ ó ní kí n bọ́ pátá ó lóun Maradona ó ní ohun tó fi sẹ́yìn yín pọ̀ Deborah ohun tó fi ṣe é pọ̀ àwọn náà marry you, I will carry you uncle of silver you know I don't know nothing no. Ọ̀ya olóhùn Makanaki olóhùn Ferrari olóhùn Jàrá olóhùn Sakakaki olóhùn Miliki olóhùn lẹ́yìn èrèkèrè ní ìdò. Ó dàlẹ̀ yàrá tí o fọ̀rọ̀ bá sùn bàmí tọ́ èsì ilé ẹjọ́.
Janjazi janjazi ilé ìbòsùn.
Ẹ káàsán, madam.
Ẹ ra sà.
Ẹ jọ̀ọ́, arákùnrin kan ni mo bèrè níbí.
Ta ni?
Sálí lorúkọ ẹ̀, ọ̀dẹ̀ tún pè ní Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni, ṣé ò sí nǹkan kan?
Kò sí nǹkan púpọ̀ náà. Bí ẹnijọ́ mẹ́ta yìí mo ti ń pe aago ẹ̀ kò lọ. So ọwájú ìbí báyìí fún mi pé ibi tó yẹ ó ń gbé lélẹ̀, torí ẹ̀ ni mo ṣe wà wá.
Sálí lẹ́pẹ́ lẹ́ẹ̀fi dà á lẹ̀ gàràrà. Ẹ lè rí o, yìí sì lè sọjọ́ tẹ lè rí gan torí èmi gangan tá a jọ ń gbéra tí mo ti fojú kàn ní ìsìn yóò di lé lọ́sẹ̀ kan. Ìmọ̀gbà tí ń wọlé, àmọ̀gbà tí ń jáde. Aago 5 èlù bánu lé yìí ní aago 5 dàjí yóò ti fò bọ́ta. Bí òun ò sì rú kò ní wọlé. Kí sì ń tèmi sígbà tó yẹ pé mi ìyàwó rẹ̀ bíi pé mo sọ́gbà tí ó wọlé kò kàn mí. Àmọ̀gbà tí wọlé, àmọ̀gbà tí ń jáde, yìí sì lè sọ pé mi báyìí lẹ ti lè rí ń pàtó. Tó bá wá dé, tó bá jẹ́ pé mo ṣèṣì rí, tá a bá jáàmù ara wa, kí ni kí n sọ fún?
No, kò ní tó bá dé, since tẹ́yìn náà ti sọ pé ẹ mọ̀gbà tó ń wọlé, ẹ mọ̀gbà tó ń jáde, so kò ní kẹ́ ẹ bá sọ ẹ.
Mo lè ṣèṣì rí ká jáàmù ara wa nínú ilé la jọ ń gbé.
Ẹ má worry, èmi fúnra mi mo mọ bí ṣe máa rí. Ẹ kò sí wàhálà.
Kò sí wàhálà.
Ẹ ṣé gidi
Ọlọ́jọ́ kẹ́ tí mo fi tẹ́ẹ̀tì rí wọn, Ọlọ́run ó fún yín rí.
All right, ma.
Ẹ ṣeun.
Okay, ẹ take care.
Ó dàbọ̀. Yes sir.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́. Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́ ọmọ ibi tó ti rí èèyàn ó tún wá ń bi mí pé ńbo ló fẹ́ wá sí.
Ó fọ́ ní ṣá. Báwo lè máa sọ pé o kò fún yàn ẹ ò mọ́lé, ò mọ̀nà ẹ̀, ò mọ ẹni tí ń pa ẹ̀, ó dẹ̀ kó adúrú owó bẹ́ẹ̀ fún.
Ibi tí inú rẹ̀ mi tì mí dé nìyẹn o.
No, ilé ìṣòro pé inú retí àbí inú retí ẹ̀ tí wọ́n bá tẹ̀ fẹ́ gbà yàn ṣiṣẹ́ gan-an àti sókèrè tí wàá tẹ̀ ní guarantor méjì tẹ́ kó máa dúró fún as stand in case nǹkan ẹni tí bá ṣẹlẹ̀, àwọn ló máa lọ mú. Nísìnyí báyìí sìn, báwo la fẹ́ mú báyìí sìn? Owó dẹ̀ ló ní òun pe nọ́mbà yẹn sìn, kò gbé.
Mo rò pé iṣẹ́ ọ̀kadà tó ń ṣe yẹn kò lè pay ẹ̀. Mo ṣe òun pé kí n mú mọ́ra, kí n ràn án lọ́wọ́ as ẹlẹ́ran ara bíi tèmi. Nǹkan tó dẹ̀ ṣe yìí kò ṣerú ẹ̀ rí, àmọ́ eléyìí tó ṣe yìí, àti owó àti mọ́tò àti òun gógó fúnra ẹ̀, mi ò fojú kan anybody.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó ń bá ní òun gbòǹgbò kúkú, àgọ́ máa jẹ́ kó mọ̀ pé àgọ́ máa gbòǹgbò ṣiṣẹ́ fún kò yẹ. Èmi máa make sure pé mo track it down.
Ṣùgbọ́n I really appreciate ọ̀rọ̀ ọ̀gbọ́n yẹn ṣe ń.
Wọ́n ṣerú ẹ̀, wọ́n ṣerú ẹ̀ mọ́ láyé ìsìn náà, wọ́n ṣerú ẹ̀ mọ́. O fún yàn gbé adówó yẹn fún yàn, o ò tiẹ̀ béèrè, o mọ anything about him, o mọ welfare, o mọ ilé, o mọ ní, o mọ anything pẹ̀lú, o mọ anybody pẹ̀lú ẹ̀.
And who are you? Èmi ló yẹ kí n béèrè lọ́wọ́ ẹ pé ta ló béèrè? Ta ló béèrè? Sweetie, honey, Felix.
Yes, ah,
Padà padà sí bàbá. Felix, ta ni ẹni yìí? Oh, sọ fún mi pé new house help tó ṣe gbà ni àbẹ́ni tó ń fọ aṣọ fún ẹ tó ṣe employ. Felix, gbàgbàgbàgbà. Èmi lọ́mọ ọ̀dọ̀, àbí kí ló sọ? Ẹni tó bá fọṣọ, ó sì ẹ̀rẹ̀ sá, ó yá wèrè sá, kí ni sí ọ? Wọ́n sọ fún pé mi nìyàwó ẹ̀. Don't touch me. Bá pààyàn sí ẹ lọ́rùn. Wait a minute, come back, come back here. Felix, you dey craze? You shop me, ṣé o tẹ̀lé worry lórí ẹ̀ ṣì? Wọ́n gbé bọ́lá gbé dání, gbé dání. Orí mi láṣẹ kó tó fẹ́ mi o, orí mi pé bí mo ṣe rí lélẹ̀ kó tó fẹ́ mi o, tani gẹ́ òní.
Tóyọ̀sí, kí ló dé tó ń jẹnu pàṣàpàṣà báyìí tó jẹ́ ká létí gbọ́rọ̀ nílé àwọn ọmọ ọ̀tún? Kí ló dé tó pa Bọ́lá bàṣà sí kitchen? Ṣó tí wọ́n rí ẹ̀ tó fẹ́ bẹ́ẹ̀ fọ́ ni? Àbẹ́mi ló rẹ̀ tí ẹ̀ tí kì í fọ́. Tájà yín bá jẹun yóò tán, ẹ máa ń ṣe inú gbẹ́ndú sọ́lọ́dẹ ni. Tọmọ aráyé yín bá fẹ́ gbà àwọn ìbàlẹ̀ máa ń ṣojú àwọn àbí wọ́n tó yọ̀ sí ìkànnì tó ń ṣojú mọ̀nàmọ̀ níjọ́ kìíní àná kí n bẹ́ẹ̀ bọ́kọ́ mi kó máa gbélé wa. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi nì owó tó ń pàǹjọ tí mo mú ẹ wọlé pé ẹni tá a bá sùn tì la máa ń jarun pálù. Ó ṣẹ̀ṣẹ̀ wáyé mi kọ́kọ́ mi ló fẹ́ jarun pálù bẹ́ẹ̀ kọ́.
Bàbá kí àbíkí lọ sí ń pè é. Wọ́n jẹ́ kí sọ mo ní pé kò sún kí n jókòó ni. Wọ́n lọ́wọ́ ìmọ̀rí pé ò fẹ́ sùn rárá. So tó bá ti mọ̀ pé ò ready láti sùn, ó máa better kó dìde. Kí tí wọ́n sọ pé kó dìde o, kó wọ inú ilé, kó kó ẹrù ẹ̀, kó bọ́ síta.
Kẹ́mi páàkì ẹrù mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò ń ṣòwò ló máa lé mi nínú ilé yìí. Tí ráìsì bá ń pàkúta kò ń ṣẹnu oníbàárà ẹ̀. Ṣé ó yá wẹ̀rẹ̀ ni? Wọ́n máa lé mi kúrò nílé. Ó tí tó bẹ́ẹ̀, wọ́n ò bí fọ́fadà ẹ̀dá. Nínú ilé ìkọ̀kọ̀ nígbó ní kó gbẹ̀rù mi àti òní táìpẹ́. Wọ́n ní
Báwo ló ṣẹlẹ̀ fún gbàgbọ́ ní àṣàlẹ̀ ṣó sì ṣá?
Mo máa jókòó síbí ìbà jẹ́jẹ́ mi jẹ́jẹ́ mi tí mi tiẹ̀ lọ bẹ́ẹ̀ ní ibodè tí mo ra jókòó láti ìgbà tó ti lọ. Bí àwọn wèrè kan tó kàn ṣe rìn wá from nowhere tó wá dúró sílẹ̀ tó ń gbó bí ajá tó ń pariwo tó ń ranjú bí àjẹ́ tó ń ṣe bí wèrè bẹ́ẹ̀ tó ti torí ẹ̀ ti yí.
Èmi làjà lẹ́nu rẹ̀ wèrè. Èmi ni wọ́n pè lájà.
Làbákẹ́, wọn náà bó ṣe ń sọ̀rọ̀, wọn bó ṣe ń gbó bí ajá, kí ni ìyàtọ̀ wà tájà?
Tóyè, lẹ́nu wọn náà, ó ń pè mí lájà. Wèrè tó gbọ́ wọlé ń pè mí lájà, òtún wọn náà tún pè mí lájà. Ọ̀rọ̀ mi ti yé mi.
Tèmi ní wèrè.
Ẹ kí ni mo gbọ́ tó sọ?
Wọn náà pè àwọn ní wèrè.
Ìyàwó ẹ̀. Pé ó ti yé mi, kò sí wàhálà. Ìkòkò onígbomi kò gbẹ ìkó tún gba ṣọṣọ. Ẹ ní ìkọ̀kọ̀ tẹ̀lé ṣe fún mi nílé yìí.
Tó mo ti ń wò láti jọ yìí.
Tó bá wọ́n wọ̀ mí kọ́ kí ló fẹ́ ṣe fún mi.
Èmi tó yẹ. Èmi tó yẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ tí Tóyè fi mú ẹ bẹ́yẹn ni.
Bẹ́ẹ̀ ni òun kò túbọ̀ sùn. Ọ̀rọ̀ Tóyè ti sún mi nínú ilé. Kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe lójú ẹ̀ nínú ìlú ní gbogbo ìgbà.
All right, calm down, okay, calm down. I'll talk to him, okay?
Ẹ wò, ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ ṣáà máa bá mi bẹ̀ ẹ́ ni.
Wọ́n sọ fún mi ò gbọ́, kò sí nǹkan tó ìbá sọ mi ò ní gbọ́. Já mi ò ní gbọ́. Ìwọ.
Yẹ́wọ̀.
Ìfìrúwọ̀
Nǹkan ṣe ẹ ni. Tóyè, ah Tóyè, ó jẹ̀bi ọmọdé yìí o. Ó jẹ̀bi ọmọdé yìí náà. Wà Làbákẹ́. Wọlé lọ bá lára. Tóyè, gbogbo mo ṣe ń gbọ́n wá tó fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́. Ṣé olùdìdàkudà bẹ́ẹ̀? Ìjẹ́ olùdí kíyàwó ẹ̀ máa rí ẹ sá.
You will understand me.
Understand bó ṣe ń nà nulẹ̀. She told me everything. Bó ṣe ń bá ọmọbìnrin ṣàṣepọ̀ nulẹ̀ yín, ó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tóyè, let me tell you something. Just calm down. Sórí ọkùnrin tó bá jáde nílé ẹ̀ láàárọ̀, nígbà tó fẹ́ wọlé lálẹ́ tó wá rẹ́rìn wọlé, inú ìyàwó ẹ̀ dùn sí mi o. Ìyẹn dẹ̀ jẹ́ kí inú Ọlọ́run dùn sí. Ó bí gbogbo òun ṣe rí ni. Wo àwọn Muslim tí ẹ bá ń bẹ Ọlọ́run tó bá ń fa Ya Allah, Ya Allah, Ya Latif, àwọn Muslim wọ́n ní obìnrin ló máa kọ́kọ́ rí sáìn àánú Ọlọ́run. Obìnrin tí ẹ bá ń banú ẹ̀ jẹ́, aburú máa ṣọkùnrin bẹ́ẹ̀ o.
Ẹ tún Bọ̀sùn, lórí gbogbo tó sọ yìí, ó mọ̀ kọ́ tí lè yìí ṣe fún mi.
Kí ló ṣe fún ẹ?
Ó ti mú yìí sú mi.
Ó love ẹ mọ́.
Mi ò love ẹ mọ́.
Ní tó bá love obìnrin mọ́, kó ṣe bí wàá ṣe ṣe nìyẹn, ó lè máa nà ọ́. Ah, ohun ẹlẹ́gẹ́ lóbìnrin dúró tó bá nà tó bá lọ ṣe léṣe nǹkan.
Ọ̀kì lọ bó bá ti lọ yóò kúnná ọ̀kì jọ bó bá jọ òun ọ̀tán kí lè mú fọkọ̀ mu kìtì gbúrò rẹ mọ́ ogun pákìní ipá kẹta rárá ẹ ẹ lẹ́ni àìsàn kí ló lọ́wọ́ àti lò bá ṣe kí n padà sọ̀gbọ́n ọ̀jẹ̀rẹ̀ ọmọ kí ni àwọn olójú ni.
Ewo mo eré tí mo ti mú látàárọ̀ nǹkan. Mo ti pa mí.
Ẹ wà ní jáwé wọlé.
Ẹ má fọ ti pa mí.
Ẹ tọ́jú ilé o. Èrè kí n jáde lọ kẹ́ kò jáde o. Hello ọmọ mi. Ó ọ̀kadì láì. Ó soríire. Ọmọ rẹ ń kọ́. Ọkọ rẹ náà ń kọ́ ń bẹ̀. Bó ṣe dáadáa lẹ wà. Ṣé kò sí nǹkan kan? 50,000 èwo? Mo ti kó fún àwọn pé gbà ọ̀ ó ti ń báṣẹ́ lọ lórí èyí o. Ó rí gbà, òótọ́ ni ó yẹ kó o ti rí gbà, ó yẹ kó o ti rí gbà. Ó rí gbà, ó rí gbà sọ gbọ́. Èmi náà ń pè ní ìsìn tí tó bá ti kóòtù báyìí, èmi náà ń pè sọ gbọ́. Bó o tiẹ̀ pè mí, èmi náà ò pè ọ́, èmi náà ò pè ọ́ sọ gbọ́. Ọ̀kárí láyé. Ṣé ìráyé awó pé gbà? Ṣé ìráyé awó pé gbà? Ó yẹ kó ti ṣiṣẹ́ yìí náà.
Tí mo ti mú ti sú mi ẹjọ́. Àwọn girlfriend yín náà.
Àlọ́ àlàmú.
Àwọn pé gba.
Àwọn oúnjẹ gbèjègbèjọ gbẹ̀ǹdínlógún ọ̀pọ̀ afá.
Wo ẹ ń fi gbèjègbèjọ lẹ̀. Ẹ bó o lè sí ọmọ yìí.
Sọ̀rí sẹ́wọ̀n ee gbọ́dọ̀ ṣiṣẹ́ àjàmbá kòkó ọmọ yìí àmọ́ yóò ti sanwó ẹni ọ̀sán yóò san fìtì àwọn oníwí ìsanwó àmọ́ àwọn aṣọ wèrè ń bẹbẹ mo ṣẹ̀ṣẹ̀ lọ́ọ̀rẹ́ gé aṣọ wèrè wèrè ya kọ́kọ́ ní lẹ́rìíta wèrè aládàáni. Bí ẹ bá sọ pé lọ́gbẹ́ àjẹ́ ara kẹwé yòbò mi lọ́gbẹ́ àmọ́ àgbà yóò ti àgbà mo ti gé mo ti yanjú rẹ̀ àti yanjú rẹ̀ àgbèsè rẹ̀ kò títí ọ̀tún la.
Ọdún mélòó ló fẹ́ fi pilẹ̀ wèrè torí Ọlọ́run? Ọdún wo ni wèrè fẹ́ tó jájà? Ọdún mélòó ló fi bá àwọn arúnmọlẹ̀ gan sọ̀rọ̀? Ó yẹ kọ́ mi ti gbaṣẹ́ rẹ̀. Wo ọmọ mi lọ́mọ yìí o. Má jẹ́ kó rí mi fín o. Ọmọ bí ọmọ bíbí inú mi bẹ́ẹ̀ ló ṣe rí o.
Àlàmú àrùkọ ní sùúrù àti yanjú gbogbo rẹ̀ sọ̀rí ẹnu rí nani ìwọ náà ló fẹ́ pé ìdí irun mọ̀lẹ́ lórí ayé ẹ ẹjọ́ ń pò lórí ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ bí ìbátan lórí sọ́ọ̀bà irun mọ̀lẹ́ sọ̀rọ̀.
Irun malẹ̀ kó irun mọ̀ kéde ṣe èmi mọ̀já bí ìmọ̀lẹ̀ bí irun malẹ̀ kí ni mo mọ̀ tí wọ́n bá irun malẹ̀ sọ.
Àlàmú má ma sọ̀rọ̀ ìyẹn irun mọ̀lẹ́ létí gbogbo ṣe ṣe mo gbogbo ẹ̀rẹ́ ni ó ń gbọ́ má sọ̀rọ̀ sínú mọ̀lẹ́ o.
Ìgbò láwọn àgbàṣẹ́ báyìí.
Àwọn ọ̀tún la lè ti parí mo ti parí sẹ́yìn ẹ̀ ṣe ọ̀tún la ni.
Tí n bá rí sẹ́ ń gbà títí ọ̀tún la. Àti wá àti àwọn irun malẹ̀ yóò yọ ilé sẹ́lẹ̀ wọ́n bínú sọ irun malẹ̀ náà o.
Àlàmú ìfẹ́ o ìfẹ́ o ah ibi yẹn ti ń jẹnu má bàbẹ̀ jẹ ìyẹn ló mọ̀lẹ́ gbọ́dọ̀ bọ́ wọ́n lérí wọ́n bí bó ṣe ráyè kòkó ló wà ń kún nǹkan lọ́wọ́ ni ah nísùúrù o nísùúrù o.
Ọ̀dà àbọ̀ gbọ́ ọ̀dà bọ̀.
Àwo pé gbà.
Mo lọ́wọ́ pè láwọ́ pé gbà àkókò báwo ṣé àgbẹ̀ èèyàn bẹ̀ bẹ̀ ní gbogbo ẹ máa pè ní ọ̀làwọ́ pé gbà àwọn amójú burúkú wo ni ọ mọ ọwọ́ tí ẹ̀ já rárá ni ọ̀ní sùtì ṣùgá gbogbo ìburú ayé ń pè nínú èwo láyé pé gbà ó pé gbà ó pé gbà kọ́ àgbẹ̀ dọ́sìn ni.
Ó dà òní mi.
Ayé ẹ̀sìn èmi yóò náwó lórí ọmọ yìí náwó lórí kì í ṣe wájú nìkan ní náwó lórí ọmọ ọmọ bùtù yé yé tì.
Ṣé mi ò sọ pé kó má pe nọ́mbà mi mọ́ ni? Felix máa gbọ́ mi, níjọ́ tó bá tún pe nọ́mbà mi, máa regret pé ò ní fóònù mi náà. Idiot tó ṣe.
Hello. Ah.
Rẹ́mi, kí ló dé? Wọ́n ló pa owó lórí fóònù yẹn. Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí Felix ni? Onímọ̀ bí ọkùnrin òṣì ni.
Kíkẹ́, èméjì tí mo ti rí gà yẹn, I saw him to be a nice and quiet person. Mi ò rí bí oníwàhálà rárá.
Ta ni nice person tó ń sọ̀rọ̀? Ṣé Felix tèmi àbí Felix tẹlòmíì? Felix sọ pé tí wọ́n ti bí sílẹ̀ báyìí tó gé nǹkan ìdí ẹ̀ báyìí ẹsẹ̀kẹsẹ̀ ni ajá gbé jọlọjọlọ ìdí ẹ̀ lọ.
Kíkẹ́, you shouldn't have jumped into conclusion.
Only Bible says that ká wádìí ohun gbogbo dájúdájú, ká di ètò ìṣòótọ́ bẹ̀ mú.
Káàbọ̀, ìyá Jésù. Ó káàbọ̀ Ṣọtíland. Wo bí ṣé wọn ọkùnrin tó ń rí yìí, nǹkan tó ń ṣe wọ́n ó ju nǹkan tá à ń rí lọ. Tó bá ti ń gbà "I love you" báyìí, irọ́ ló ń pa. Tó bá fẹ́ mọ ọkùnrin tó nífẹ̀ẹ́ dáadáa, ó ní láti ṣe ìdánwò fún.
Ìdánwò? Àárọ̀ ládẹ ló ń lọ.
Àárọ̀ la ni mò ń lọ, ọkọ mi.
Irú wa pálapàla ẹ̀ wọ́n wù bí iṣẹ́ yín ẹ̀ tó ń superimpose idea tiwọn lórí ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ìyàwó ilé ni ẹ̀?
Ọlá mi, èmi náà bọ̀ sílẹ̀ bó ṣe sọ fún mi lẹ́yìn mi. Ká ní mo ti gbọ́ tẹ́lẹ̀ ní mo máa ti sọ fún ẹ.
Báwo lèmi ṣe máa cope nsìn?
Ọkọ mi tẹ̀ tí make arrangement fún mi.
Arrangement? What kind of arrangement is that?
This is Kaira. Kaira, it's my husband. Ọlátúnpọ̀sí.
Ó ṣe.
Mo ní pé tí mo sọ fún ẹ pé mo ti ń tẹ̀ sílẹ̀ fún mi.
Irú ọ̀rọ̀ lọ sọ. I mean, listen to me. Ó sọ pé ọ̀hún ní kò wá travel láti ibi iṣẹ́ yín lọ Port Harcourt lọ́la. Ẹ ò mọ̀ tẹ́lẹ̀. Ok, ìgbà ló ti wá ń ronú ọmọbìnrin?
Ọmọ mi ò ronú ẹ̀. Ó rò pé kó tó lọ bí iṣẹ́, ó máa lọ bí iṣẹ́ láàárọ̀, ó máa dé lóru ọ̀la. Kí ló fẹ́ jẹ tó bá dé kó tó sin oúnjẹ?
I mean, you're not seeing it the way I am seeing it, and you're not even answering my question. Ó sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹni. Báwo ló ṣe ṣètò ẹ pé ìgbà ló ti arrange, ìgbà ló wà tóbìnrin ti jọ sọ̀rọ̀, ìgbà ló ti arrange?
Ọmọ mi, fi ibẹ̀ yẹn lẹ̀.
Sister, ẹ̀rọ ẹ̀yin ẹ máa worry, ẹ máa lọ́ntì, I'll take care of myself.
Take care of yourself báwo? Kó tó máa lọ bí iṣẹ́ látàárọ̀, máa dé lóru. Tó ń fẹ́ máa sọ oúnjẹ fún ẹ, báwo ló ṣe fẹ́ máa jẹ?
Okay, I'll eat out.
Ha, come on baby, eat out báwo? Ó dé jù tó lọ lọ.
All these ideas so superimposed on me, I don't like it.
I'm sorry, I'm sorry, darling. I'm sorry.
Mo ti bọ́. Sister Ejide. And why is she dressed like this?
Baby, what's up? What are you doing?
I'm okay.
You look so beautiful.
Thank you.
You're welcome. Joe, maybe nítorí Ọlọ́run. I want to get to know you more better. Nítorí sọ fún bí mo ṣe rí ẹ ní ìrọ̀lẹ́ yẹn, mo wò sọ fún wa. Ọmọ rẹ̀ ní packaging yìí. You are a custard. You are not a bastard. Can you just tell me what do you do for a living? Kí èmi ṣe gangan, èmi fẹ́ mọ̀.
Okay. Ìgbà tí ẹ̀yin náà béèrè tẹ́lẹ̀, òun ni mi ò ṣe kó má dàbẹ́ ní pé mò ń yánu.
Oh, fuck.
Anyways, University of Lagos ni mo wà.
Wow.
Yeah.
Sorry, Joe. Queb study ní University of Lagos.
Business admin ni.
Business administration.
Yeah.
Mo fọ́ o, ẹ̀yà impartition nífẹ̀ẹ́ jọra mọ́ because nígbà rẹ̀ mi wà ní the Polytechnic Ìbàdàn, mo study mass com. Yeah, ní nǹkan tí ń pè Adéṣeyìn Ògúndòyìn ní Èrúwà campus ìbẹ̀rẹ̀ àti ṣe. I'm one of the best communicator student in 2003, 2004. They are like, pow, ọmọ gbádùn ọ like mi gan níbẹ̀. Well, má jẹ́ ká fa ọ̀rọ̀ gùn sórí o jẹ́ ọmọ sọ̀rọ̀ ìjẹ́ sọ́fọ̀ mọ̀ like àmọ́ kókó rè jẹ́ kókó níbẹ̀ sọ fún ọ mímọ̀ mo ṣe fẹ́ take care of me. I don't èyí mi gangan, ṣé o ti gbọ́, o ti gbà?
Take care yẹn kékeré nìyẹn.
Ẹ.
Èmi gangan ló ń pè ní ẹmu tó ń tú ayé ẹ̀dá ṣe.
Ah, kẹrin.
Ah, kò sọkùnrin tó wọnú life tèmi tí mi ò ní tún ṣe.
Ọ̀dà kò sí tó níwà jọ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀, jẹ́ kí n pè àwọn rè má gbé ọtí wá kí wọ́n fẹ́ mú. Just order for anything.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ.
Ẹ máa order, ó máa sun yín yìí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bọ̀ ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ mi dénú.
Ọ̀dà ń rẹ̀ o ti ń ṣẹ́ mi o béèrè iṣẹ́ tèmi gangan ń ṣe.
Oh my bad, sorry. Ẹ má bínú. So kí ni nǹkan tẹ̀yin ń ṣe pàtó?
Okay. Well, mi fi ṣègbéraga, mi fi proud o. I'm one of the best contractor on earth right now.
Wow.
Contractor ni mi, yes. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú Lagos State. Èmi àti Ambode pàṣẹjọ rí lélẹ̀. Tí Tinubu bá ti award iṣẹ́ sí ọ̀dọ̀ mínísítà yẹn Fáṣọlá, Fáṣọlá máa award ẹ̀ sọ́dọ̀ Ambode. So Ambode, the next thing tó máa pè ní pé báwo ni Ìjẹ̀bú ń bolo wà? I will go over there. Kó bá gbọ́ sọ̀fọ̀ fúyẹ́ nọ́rùn mi àbí ó dá mi lọ́dọ̀ mi ní Kenya àbí kò tún dé Dubai, àwọn rèjẹ́ sọ̀fọ̀ wíyẹ tí kò gbọ́ sọ̀fọ̀ president travel wọn láṣẹ meeting ní ṣàjọ lọ o. Àwọn láre tapika àjàlábíà bílíkìú àwọn ènìyàn rò gbọ́dọ̀ mọ̀ wá. O ti mọ̀ mí o, o ti mọ̀yàn mọ̀yàn ìràpadà rò kọ́ nídìí.
A jẹ́ pé ẹ̀yin lẹ ń kó gbogbo owó Èkó ìjẹ ni.
Má sọ wá oṣooṣù sọ fún káà kó owó Èkó jẹ. Ẹ ọmọ kan wà níbọ̀ kan rẹ̀ jẹ́ sọ̀fọ̀ a gbọ́dọ̀ fi owó ìlú ẹ̀ as a politician, as ẹni lè jẹ́ sọ̀fọ̀ jẹ́ kọ́ńtàtọ̀ ká fi tún ẹ̀ ṣe sórí àwọ̀ ẹ̀ jáde rárá o. Sórí kí ọwọ́ èsì kó bá bọ́ àwọ̀ rẹ tó má bẹ̀rẹ̀ sí Lùkù I'm telling you. Ọlọ́run.
Thank you.
Àwọn bá a ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, ó jẹ́ káwọn ọ̀rẹ́ rẹ ti dé. Ẹ kókó rè jẹ́ ẹ̀ṣẹ̀ kókó níbẹ̀. Ṣé o rí bí mi ṣe ń bọ̀ nírọ̀lẹ́ mi ṣe rí ẹ?
Okay.
Mi la gbọ́ owó kan ní báńkì. Nítorí sọ fún afẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ṣọ́ kan ní mọ́.
Okay.
Ṣé o mọ ọ̀nà irun ẹ ìyẹn ní Kòròdú?
Oh.
Èmi ránṣẹ́ ṣe award contract wọn kì í ṣe ọ̀nà yẹn nítorí sọ fún ọ̀nà yẹn dá ibi àwọn great value kan ń gbé dédé bẹ́ẹ̀ katafolo wọ́n ṣe ra mọ́zù dédé ọ̀rọ̀ àbọ̀ absorber àwọn tí mi ṣe gbẹ̀gbẹ̀ kẹ̀kẹ́ à ń bọ̀dé sọ fún no Ìjẹ̀bú mi ò ní gbà yẹn fún ẹ.
Okay. Okay. Okay.
Ó dẹ̀ ṣe kiri oko mi mo á yá ní báńkì mo dẹ̀ gba abẹ lọ sọ fún irọ́ Erunwẹ́ junction ẹ̀ dá à ń bọ̀dé ó dẹ̀ ẹ là ṣe òun fi kó omi owó yẹn rí.
Okay. Eh, ẹ dúró ná. Ẹ dúró. Ẹ Olúwa o!
Kí ṣẹlẹ̀
Wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn torí Ọlọ́run.
lọ́nà ìsìn.
Ó yẹ kẹ́ gbé sínú mọ́tò ní kí ló tẹ̀ wá ń gbowó káàkiri.
Wo baby, o baby, o baby, wo mẹ́ríkì rẹ̀ ti pọ̀ jù. Má jẹ́ kí n gbé sínú mọ́tò mo mú àwọn rẹ̀ jẹ́ sọ́fọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀ kí wọ́n tó gbá ẹgbẹ́ mọ́tò kọjá wọ́n ti fi wọ́n ti mọ̀ sọ́fọ̀ ó wà nínú mọ́tò. Bí mi ṣe jó bí mi ṣe gbé sọ́run ẹ̀ bá fún mi iye fún mi wọ́n lè gbà nọ́rùn mi.
Ẹ wò, ẹ jẹ́ kí mi sọ nǹkan fún yín torí ọjọ́ mi wọn kì í gbérú owó báyìí kán máa gbé káàkiri.
Ẹ àwa rè ìbàjẹ́ kọ́ńtrátọ̀ ra àbámi ṣiṣẹ́ fún Lagos State mo lè gbé owó mo lè tẹ 100 million mo lè tẹ̀ sínú ìwò etí mi.
Àbí kí n bá yín gbé dání ni?
Àgbẹ̀dánikẹ́ ẹ sì bí mi ṣe lè sọ́wọ́ mo ṣàyò tó ẹsẹ̀ ní ìlégbòho náà mi. Sórí owó ẹ̀ báàgì yóò dàbí àǹkọ́ fún ọrùn mi sórí àǹkọ́ náà bá jù sínú bóòtù yé fún mi bá fún mi wọ́n lè gbà náà mi. Àwọn Yínká Amọ̀kàdé ẹ̀ kan ti ń gbórúkọ rẹ̀ Amúdáfù Túnjí Amọ̀kàdé iye díẹ̀ kọ́ tún iye kú nǹkan lè gbà náà mi. Àwọn rè jẹ́ sọ́mọ súnmọ́ mi pẹ́kípẹ́kí Romeo àwọn kí dọ̀tí wọ́n lè wọ́n bí iye wọn da súnmọ́ dọ́kítọ̀ gan agbẹ́gbẹ́rìgbẹ́ ti gbà wáyé rẹ̀ fẹ́ bọ́jẹ́ ẹ lè gbà náà mi owó gọ́ọ̀mẹ́ntì.
Ó ṣàwà risky ṣá.
Ó mọ́ sọ fún wa risk bọ́ tó jẹ́ káwọn ọ̀rẹ́ rẹ̀ ti dìjẹ́ káwọn máa mú ọkàn lọ.
Ọ̀rẹ́ mi. Mo bínú sí ẹ.
Hi, you doing?
Hello.
Hi, you doing? What's up? How you doing?
How you doing?
I'm fine. Ah, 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 you're welcome. How was your trip?
So it's fine. Yeah,
Hope it's not that too stressed.
Well, your boyfriend is romantic.
Ah, mo máa fọkẹ́, heavy romantic.
Yeah.
Sorry, hope the traffic is not that too stressed.
No, no, not at all.
Yìí ẹ jọ ṣe ń wá pa. Jọ yẹ má bínú. Ẹ náírà àwọn ọ̀rẹ́ rẹ̀ dé. Jọ ṣé mi lè mo tún lè mú ọkàn mọ́.
Oh, dáa. Kékeré nìyẹn. Nǹkan tó bá jẹ́ ti tèmi, táwọn ọ̀rẹ́ mi náà ni.
Yé! Mo fọ́ o. Lẹ́sìn sọ fọ àwọn ọ̀rẹ́ rẹ̀ wọn agbádẹ́dọ̀ ọ̀rọ̀ ni màá sọ. Ẹ jọ sorry látọ̀dọ̀ rẹ ẹ jọ kí dàbí ṣíà.
Oh, Kim Kardashian.
Bàbá ẹ lọ fọ give me five. Jọ ẹ ń bẹ́ẹ̀ ẹ jọ tó ń tó díke. Ẹ jọ sísá mi mo wo ẹ̀ látòkè délẹ̀ ẹ ti jọ Fathia Williams. Wow! Ẹ jọ ẹ fúnra ẹ you look like Mercy Aigbe. Ẹ jọ lálẹ́ yìí ẹ̀mí funny as in indeed I'm so funny.
Funny. Your boyfriend is so funny. I'm serious. Just.
As in ẹ wo Obama ẹ kókó ẹ bọ̀ síbi bọ̀ síbi ẹ bọ̀ sáré jọ.
Ẹ má làágùn jìnnà. Ṣe rí gbogbo àwa tẹ̀ ń wò yìí? Ọ̀rọ̀ wa kò sí ní try later o.
Yeah, exactly.
Àwa ò ní network failure rí. Ẹ àwa ló ń pè ní ọmọ tuntun ayẹ̀dá ṣe. Ẹ má tí rush. Mo rí para yín tí ń gbọ̀n. Ẹ ní sùúrù fúnra yín. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí? Èlé tí wọ́n fẹ́ mú wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn ló ń pè ní five sam. Ẹ tí gbọ̀rí àbí? Ẹ bá mi ṣí fìlà, ẹ bá mi ṣí fìlà orí wọn.
Ọlọ́run o yé Awólọ́wọ̀ rẹ̀ yọ yẹn Awólọ́wọ̀ rẹ̀ yẹn o Awólọ́wọ̀ oníyan arẹmọ gúúsì oníyan níyà sí yé mo fọ́ o. Báàmà ìwọ́ra báàmà gbé ọtí wá jọ ọjọ́ gbọ́ tí wá.
Yes. Ẹ wẹ ẹ kì í béèrè kíní kan lọ́wọ́ yín.
Ẹ mò ń gbọ́ o.
Ṣọ́ ti fi kíní yín kọrin rí?
Yé Òṣùpá ìgbà tí mo wà lọ́mọdé wọ́n gbé mi ṣeré yé ẹ wò ẹ ṣàyè lọ màjẹ̀kẹ́ mọ̀ sọ́fọ̀ owó bẹ́ẹ̀ náà mi o ń ẹ bá má ṣe.
Ẹ wò. Ọ̀rẹ́.
Ẹ jà wẹ́lẹ̀ tí ẹ jà ń rẹ̀.
Ah, ọ̀rẹ́ o ò disappoint mi. Ọmọ take five.
Sọ.
That's my girl.
You are the best friend.
Ẹ fọkàn balẹ̀ lálẹ́ yìí wọ́n á gbà every each of you onírun ẹ̀ má gbà lọ́lẹ̀.
Ìwọ náà dẹ̀ gbádùn wa.
Ẹ mo fọ́ o.
Yeah.
Àwa tó mú rẹ̀ wà ní.
Ẹ ó gbé yẹn kúrò ní jẹ́ bàbá mu lù.
Of course.
You're so handsome.
Wọ́n ṣí lẹ́dẹ̀ yìí.
Ẹ ṣàyè lọ, ẹ ṣàyè díẹ̀díẹ̀ ra nítorí lọ fọ ọdún yà máa ṣe one one minute màá lò lọ́dọ̀ ẹ̀, one one minute màá lò, one minute màá lò, one minute, one minute, one minute kí n tó dà kúkú ló máa jáde.
2 minutes. Àwọn gan jẹrù wá.
Yéè! Àkókò.
Bàbá o, ìfọ̀rí mi jẹun.
Ramọ́fù ó ti adi bẹ́ẹ̀ náà. Àfojúdi ìmọ̀pọ̀ wọ́n lè mí jọ ìwọ́jú mi tí mára lé ẹni fojú di ni. Ifá náà ló ti wá di tó ń kí lórí ìdúró.
Ìfọ̀rí mi rèé o. Ìfọ̀rí mi rèé o. Ìfọ̀rí mi rèé o. Ìfọ̀rí mi rèé o. Kò pé ó ṣe ìta gbangba ni.
Ṣé torí pé òun ṣiṣẹ́ ológun ní ìsìn ńlójú ọmọ ìyájú sífà?
Kábò náà pè kí wọ́n ṣáàmì gidi, mo fi ń jẹ́wọ́ gbòòrò ni.
Òfúùtù fẹ́ẹ̀ tẹ̀yìn.
Ẹ má jẹ́ ká gbọ́, àdúgbò la wa.
Ọ̀dà iná mo fi ṣọdún fa lọ́sẹ̀ tó kọjá. Ọ̀ wá ọ̀ yọjú. Ṣé o ti gbàgbé wípé pàṣán tá a fi gbọ̀nṣẹ́ tá a fi gbọ̀n yàdànù àìkan àìjùnú.
Bàbá Fágbèmí, ẹ má bínú, ẹ wò káàkiri káàkiri ni mi ò fojú di fa àbọ̀yọ́tọ̀ ìṣọdún fáyẹn. Ah, àwọn tèmi pè mí, ibẹ̀ náà bàfájì pọ̀, ọkàn mi ti wá fún má bínú, ẹ kí fáforíjì mi.
Àìrójú àìráàyè tí kì í jẹ́ kájá ọ̀ràn tí farun orí ìní òjò wá síbi ọdún fa tèmi ní òjò lọ́jọ́ ọmọ ṣàfojúdi sífà.
Ẹ má bínú.
Ṣàrọ̀ra ṣàrọ̀ra, àfojúdi lọ́ọ̀rẹ́ mú kó nú ọ̀rọ̀ rẹ̀, èyí mú jù bá ń lọ lọ́ọ̀rẹ́ mú kó.
Ẹ má bínú, ẹ má bínú, ó ti balẹ̀ gan ẹ̀yà ìfakùnrin láàárọ̀ yìí.
Rámọ́ fún ogun falówó.
Mo fún falówó.
Ọ̀dà owó ò ní dá o.
Àṣẹ àṣẹ.
Wo bàbá di ní ọ̀lẹ̀ ẹ yọjú sífà ifá tún fún ọ ní nǹkan sọ gbọ́
rọra o, ó dàbọ̀ o, ó dà o. Ẹ máa kí fáńdé o.
Ifá ọgbọ̀n rámọ́ fún.
Bí mo ṣe ń wò ọ́ yìí, ọmọ ológo ni ọ́. Ó yẹ kó ti lówó yìí ó pọ̀, kó ti kọ́lé púpọ̀.
Ẹ wo bí sẹ́rí, wọ́n ti ríran sí mi tipẹ́tipẹ́tipẹ́ pé ọmọ ológo ni mí, èmi náà sì bá wọn ágù. Sẹ́rí kí n tó kù láyé, ìkọ́lé rárá, ìkọ́lé tó mẹ́jọ àbí mẹ́sàn-án tí ń ra mọ́tò lóríṣiríṣi ni o. Mo lè ra mọ́tò kí n bẹ́ orí ẹ̀ bí Fẹlá tí mo fi kó kinní káàkiri.
Ó dá ọmọ mi, Ọlọ́run yóò ṣe gbogbo rẹ̀ pọ̀.
Ọlọ́run ti ṣe mí bẹ́ẹ̀ náà.
Àmọ́ kí lè bàrà yá. Mo fẹ́ sọ lórí bàbá àwọn gbọ́rọ̀ yìí mo fẹ́ sọ sí ọ yìí, láàárín ọjọ́ 3 péré ọ̀ọ́dọ̀ lówó.
Láàrin ọjọ́ 3 ní fi lówó. Ẹ màmá, kí ni nǹkan náà?
Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ ẹ, sọ lówó lọ́wọ́ bọ̀ ṣe dúró òun.
Sẹ́rí bí mo ṣe wà yìí, ní owó kankan lọ́wọ́ o. Owó tó wà lọ́wọ́ mi bí mo ṣe wà yìí, owó sálárì tí mo ṣe gbà 10,000 ó nìkan ló wà lọ́wọ́ mi. Lẹ́yìn 10,000 kẹ́ ẹ sá mi báyìí, ẹ̀jẹ̀ ni ó jáde mbẹ̀.
Àmọ́ 10,000 náà ó wá kéré, sọ́ọ̀lẹ́ wá kí pé 15,000.
Nígbà tí jẹ́ pé ló wá kí n kówó wá. Iṣẹ́ yìí jẹ́ báńkì, iṣẹ́ jẹ́ microfinance bank ni. Mo ní mo gbowó oṣù, ẹni ọ̀wà kówó ọ̀hún wá. Èdè ìlú wo nu?
Sọ́ọ̀lẹ́ kó lẹ̀ jẹ́ mọ́ gbógo lọ.
Màmá wá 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 ẹ wá ẹ wá. Ṣé tí bá kó 10,000 fún yín láàrin èmi sí ọ̀túnla ní ìdólówó? Àbínú ti ń lọ mi sẹ́yìn náà ni polówó àpò. Wọ́n rẹ̀ àkáǹtì ló ti wọlé dì í. Ní tí ìnáwó ẹ̀ kọ́lá mo sì ń rò pé tí n bá lọ kí n ra bíi ìgò kinní kan kí n mú bẹ́ẹ̀ ní òrè. Ẹ bóyá lọ ti máa gbéyàn kó aláwòrán nu.
Ọmọ mi, ìyá mọ́wọ́ ẹ̀ rán.
Ọmọ mi. Ìtọ̀ yìí ló gbóná bíi òróró àkàrà yìí.
Yóò sì délé mọ́ tú o, ní ètú o, ní ètú o. Bàbá tí a délé mọ́ ni yóò mú wẹ̀. Wọ́n sàn kọ́ sí sínú rẹ̀, wà lè mú wẹ̀. Bọ́ọ̀ bá lówó.
Ẹ
Wọ́n ti bínú, má bínú jàre.
Ẹ bínú, bínú. Àmúwà. Ẹ ṣeun ma.
Ó yá, jẹ́ ká máa lọ.
Wá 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 wá, súnmọ́ mi. Sọrí. Ẹ wo màmá, ẹ má lọ, ẹ má lọ. Sẹ́ẹ̀rì ẹ wo òun náà bó ṣe wà yìí. Ó fẹ́ràn ó ní ìdí àánú torí àjọ ń ṣiṣẹ́ níbi kan náà ni. Òun náà fẹ́ lówó, mo ti lówó o.
Ọmọ mi, Olóríire ní ọ̀ àmọ́ ti ṣe rí ilé ẹ.
Lágẹ̀jù.
Kí ni?
Ah, ṣó ti gọ̀?
Kí ló gọ̀?
Ah, wúmọ̀ tèmi rí kò ń ṣarúgbó.
Wọ́n sọ pé àwọn béèrè bàbá òun wá létà rí pé ẹ̀yin ló fẹ́ rí.
Bàbá ọkọ mi, ọmọ ní dààmú, ọwọ́ ayé ní tẹ̀ ọ́, ìrànlọ́wọ́ ni mo ń béèrè látọ̀dọ̀ ẹ̀.
Madam, kí n lè fẹ́.
Ọmọ mi lówó kí n mú jẹun.
Alright, kí ló wà lọ́wọ́ mẹ́ẹ̀?
Baby, I don't have any change.
Ọmọ ní change kan bí. So jẹ́ ká máa.
Yọ fún mi nígbà tó lọ lọ́wọ́ báyìí lọ bá ń wá sí ìdánù mi.
Yeah, baby, jọ̀ọ́ torí Ọlọ́run náà. Àyà arúgbó lẹni yìí náà. Ó dẹ̀ ìjọba àwọn fi owó sí náà. Kí ló fẹ́ fi ₦50 rà?
Oh, stupid. Yes. Anyway, ẹjọ́ ẹ̀kọ́ ṣá. Èmi ni mo bà ẹ́ jẹ́. Tí o bá ń tẹ̀mí ni mo bà ẹ́ jẹ́ ni tí mo ti fowó ba yí ẹ jẹ́ tí mo máa ń fún ẹ lówó gan mi ò jẹ́ kó mọ̀ pé nǹkan kan.
Baby, àgbàlagbà ni wọ́n.
Sọ́yẹ́ lè tó ń wò yìí, gbogbo nǹkan tó ń rí camouflage lásán ni. Gbọ́ mi dáadáa, tó bá ń gbọ́ bàbá lábúlé ìjọba ọ̀rọ̀ gbogbo orúkọ ẹ̀ má bìí kó yàtọ̀ ní wọ́n pè mí bàbá lábúlé. Mo já kutukutu o. Sórí gbogbo èlé tó lè ṣe, ó dàbí àwọn onítíátà tó wà ní Muṣin, ó ní gbogbo èlé tó ti máa wòran. Wàá rí nsìn.
Èmi ò fẹ́ ṣe kò ní.
You see? You see your life outside?
So mama, ẹ fíìmù lẹ wá ṣe ń bí lóòótọ́.
Review your.
Review your. Tó ṣe pẹ̀lú mi. Ẹ bẹ́ẹ̀ni wèrè tó ọ̀rẹ́ yóò gidi fẹ́ o. Àwọn òun ọ̀rẹ́ ìpèyàn làwọn tọrọ owó lọ́wọ́ ẹ̀wé ló gbé. Ṣé pé ọ̀gá
Ọ̀gá ẹ̀. Tówó yẹn bá tún gbá mi lẹ́nu lẹ́ẹ̀kan sí nǹkan máa ṣẹlẹ̀ sí ẹ.
Orí ẹ ò pé.
Ó fi kàn mí lẹ́nu.
Àìsàn arúgbó ni mo wá bá fi tọ́ mọ́ látàrọ̀ mo bọ̀ tọ́jú tọ́ rẹ̀ nítọ́.
Wo tó bá fẹ́ mú bó ṣe wà yóò yà tó rí.
Kíni? Ìgbà. Ee mo kọ́ ojú kúkà ìdí dúdú.
Ọ̀ṣà wèrè.
Kí ló ṣe é sí?
Ọmọ
Tó fẹ́ nà ni? No, ṣe fẹ́ nà ni?
Irọ́ kò ṣe pé bóyá èmi fẹ́
wà. Ọ̀rẹ́ ẹgbẹ́ yà
Lágẹ̀jù ẹ wò lágẹ̀jù lórúkọ.
Ẹ kí ló ṣẹlẹ̀ ká tó dẹ̀ ti rí kọ́ kí ló ṣẹlẹ̀?
Ẹ wo sẹ́ẹ̀rì bọ̀dà nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tẹ́mi tó sára mọ́tò wọ́n wá sọ pé àwọn fẹ́ ṣe mírèkù, àwọn náà play orin ẹ̀ sú súpẹ̀rù wárí wárí yù.
Bọ̀dá mi, ibi ilẹ̀ tún wà. Mo wọnú ilé ìsọ̀njẹ tí mo gbélẹ̀ fún yín ẹ̀ jẹ́. Ẹ wò, ẹ bá mi sọ̀rọ̀ o. Ìdákẹ́jẹ́ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó nífura sí o. Ẹ tún mí kanlẹ̀ ni.
Jọ kíkẹ́ lọ́mọ ṣọlá aláròye o ti ń ròyòjì, o ti ń pariwo, o ti ń láìkiri o ti ń palantia. Jọ fi mi lẹ̀ sórí bí mi ṣe dájọ́ kó onẹ́mi nì sórí sálẹ́sì mi onẹ́mi nì n fẹ́ bọ́ ẹ̀dá anybody for sọ̀rọ̀ jọ torí Ọlọ́run.
Ẹ̀ ṣètò ẹ pé ń báyọ̀ kan sọ̀rọ̀ nínú ilé ń sìn, ṣèbí ń bá pè kán wá bá mi béèrè pé kí ló ṣe yín. Ẹ̀yin kẹlẹ́ ń báyọ̀ ṣọ̀rẹ́ yìí, gbogbo èèyàn lọ́ta yín. Ẹ bá mi sọ̀rọ̀.
Kíkẹ́, kí problem rẹ gan jọ, kí problem rẹ kékeré fà gan ẹ jọ sórí ẹ the gentility of a lion that does not make it cannot strike o. Jẹ́ kó ra gentle, jẹ́ kó jọ mi lè jókòó onẹ́mi nì jọ nítorí sọ fún kí n sọ fún ohun ìṣẹ̀lẹ̀ gangan kí bẹ́ẹ̀ tún ṣàlàyé oníyàn. In fact mi gbàdúrà sọ tàmí sọ fún kó ṣẹlẹ̀ sí nítorí sọ fún mímọ bí rò má já sí.
Ẹ lè sọ fún mi nǹkan tó bá ṣẹlẹ̀.
Leave me alone, just leave and go or kó leave me alone. Ṣé ọkàn ní méjèèjì.
Ẹ oúnjẹ yín wá kọ́, ṣé kí n lọ gbé wá?
Ìlàjẹ.
Kí la jẹ?
Ẹ ìlàjẹ ọkọ gbére ajá kájà jẹ.
Ẹ̀yin lẹ mọ̀. Ẹ wá jẹ oúnjẹ yín o.
Ìdákẹ́jẹ́, onísùúrù ló lè jèrè o. Ìdákẹ́jẹ́, ìdákẹ́jẹ́.
Ọjọ́ bàbá wa rí pé bàbá ní àpá láti ọgbọ́n ní ìtàdíjọ́. Ìjọba mi dò fún àbí o. Ìmọ̀ tí máa ní ọlá lórí kẹ́kẹ́ bá nínú kọ̀ ẹnu kọ̀.
Àwọn gbẹgbà, àwọn gbẹgbà.
Ọ̀rẹ́ mi ayé ìmọ̀ níwájú ẹ̀.
Ọ̀tán má bọ̀ lọ́wọ́. Ọ̀tán mọ̀ ká ọmọ báyìí oníkà wá gba iṣẹ́ ọmọ ọlọ́mọ láti jẹta ẹ̀ẹ̀mẹ́ta la wọ́ ọ débẹ̀ tá a bá ọ.
Àlàmú gbogbo àyọ̀ wá mi yóò rí mi kì í ṣe àṣà lọ ni.
Gbọ́ wojú mi dáadáa, tọ́ ọ bá fún mi ní owó báyìí, gbogbo nǹkan tí wà á ti rún mọ́lẹ̀ jẹ gbogbo ẹ̀ lẹ́ẹ̀pọ̀ o.
Ṣé babaláwo owó dá owó padà?
Àwọn èrè rẹ̀ padà.
Àlàmú.
Ooo.
Ń bọ̀ eré ẹ̀ yéé fi hàn.
Lórí burúkú Oògùn lọ́lọ́ yọ ní ìṣe báyìí. Lágbára Ọlọ́run, mọ́tò tó fowó ọmọ mi tó ṣe ní agbára Ọlọ́run, mọ́tò yìí yóò tún padà bàjẹ́ àfi tí ẹ bá ṣe mi lókù.
Tó bá ti dín ní 950 yẹn, kò ní ṣe ṣe o. Ẹ mọ̀ pé lórí 1 million náà lẹ ti yọ 50,000 tẹ́lẹ̀. Mi dẹ̀ fẹ́ ṣe nǹkan tẹ́yìn ní like. Yes, sir. Oh, no, I still need to talk to yeah, àárọ̀ la. Okay. Máa ẹ mọ̀ nǹkan. Máa bá yín sọ̀rọ̀ kó tó dàrú láyé. Ọ̀rọ̀ ẹ̀sà ẹ̀ ṣe sá. Gbé kalẹ̀. Mo fẹ́ ní sọ.
Are you sure, sir?
I am very sure.
Oh, sir. Oh, ẹ pè mí, sir.
Mi ò pè é.
Ah, ṣe sure, sir.
Ah, nǹkan ṣe ẹni mo ní mo pè é.
All right, sir. Ṣe sure.
Okay. Hello, darling.
Báwo lè exam sọ̀rọ̀ ṣe?
Ọkọ mi, everything went fine. Fine, it was perfect. The first paper tí mo kọ́kọ́ ṣe. Ṣé ló dà pé mo fẹ́ wọn jẹ̀kọ́? Everything went fine. Gbogbo nǹkan tí mo kà pátápátá ló jáde nù.
Ṣé ọ̀nà ti rí? Àdúrà tí mo ń ṣe ló ń gbà lórí ẹ̀ yẹn.
Ọkọ mi, àdúrà ń gbà lórí mi o. That's why I love you. My husband, you are the best. I love you so much, darling. I love you.
I love you too, Angel. Yeah, oh, wait, honey, wait. Ọmọbìnrin tó mú wálé kọ́ ọmọ help you, káyọ̀ àbí kí lórúkọ ẹ̀. Honey, I want you to.
In another 30 minutes, ohun kan mo tún ṣe ní paper, so I gotta go.
I love you too.
Ara wá wá wá, ètò bí wọ́n ní pé gbà tó ìsòdì bóòlù mo sì ń pè ọ́ sí ń lọ.
Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀? Mo ti sọ pé oyè máa pè mí ní Harriet tàbí kí ló máa ń pè mí Kára.
Sọrí àwọn tó bá jẹ́ mùsùlùmí òdodo, lọ bèèrè lọ́wọ́ àwọn àfa, wọ́n sọ fún ọ pé ara orúkọ gidi ni. Sọrí kára ẹran ní jẹ́bẹ̀, àwọn ẹran léyà tó máa fi jà káàkiri, tó máa ń kángbò káàkiri, òun ló ń jẹ́ káà.
Wo láti jọ́sìn mo ti mọ o sọ̀rọ̀ gidi rí, fi mí lẹ̀ jàre.
Wá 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 wá, kí ló dé sọ fẹ́ di ìyàwó kejì ọ̀gá ni àbí wò? Ó ti múra yìí yóò yà mí lẹ́nu, dàbí ìyàwó ilé. Èèyàn lè mọ̀ pọ́ ọmọ ọ̀dọ̀ ni ọ̀ pé kúkú ní ọ̀nà ilé àti kéèyàn clean everything ni o lọ́tún kàtíkè yìí. Ṣé o fẹ́ lọ sí Big Brother Africa ni àbí ti Nàìjíríà lọ fẹ́ lọ?
Ah, you very very stupid. Get out.
Ẹ kí ni kí wá wá wá, ọ̀rọ̀ gidi mo ti ẹ̀ Wá sẹ́.
Kí ló ń pè mí fún? Ọ̀rọ̀ gidi rí.
Mo bí.
Ó yá, sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, àwọn Yorùbá sọ pé ojú ò ní rí arẹwà kó má wò kó má ṣe wá wá wá. Èmi nìkan ní ń dá sùn. AC wà ń bẹ̀, kò sí Labour Party àbí PDP ń bẹ̀, AC ni. Ẹ̀hẹ́, sọ tí n bá jà para báyìí, táwọn Adégbòdù, táwọn agbóríbọ́ta tí P Square náà tẹ̀lé wọn, tí wọ́n bá ráyè gba atẹ́gùn lórí AC, àwọn ó sùn lọ ni. Lèmi bá mọ bẹnu bígbà tí ẹlẹ́dẹ̀ fẹ́ fẹnu tú lẹ́yìn ní màá fẹnu tú gbogbo ẹ̀. Ah, tí n bá kó fọ báyìí, tó bá gbọ́ bá jiná tù kan fáwọn gúúsù mi kó bá tó bá ti gbá tẹ́lẹ̀ kejì báyìí, nígbà tí kó bá kó bá kó bá.
Èmi àti ká máa fọ́ra wa lẹ́nu tí bá tiẹ̀ máa jẹ ọ̀pọ̀ ló máa jẹ ètò lẹ́yìn.
À ń gbà tí ìjẹ́ pọ́n sáré pààrọ̀ memory card rẹ̀, ṣe bẹ́ẹ̀ mi àti ẹ̀ làjọ ń sọ̀rọ̀. Èmi yìí sọ̀pọ̀lọ́ dandan kọ́ ni kò jẹ́ yín lára ọ̀pọ̀lọ́, ẹyin inú rẹ̀ gan lè mọ́ da ìwọ sá ti jọ ọ̀pọ̀lọ́ sọ̀rọ̀ tí n bá kọ́ mọ́ láti ilẹ̀ ètè mo yàrá pé ó yá síbẹ̀ síbẹ̀ yẹ kí n wọ́bẹ̀ wọ́bẹ̀, wọ́n sì sí ọmọ lẹ́yìn.
Let today be the last time tó máa.
Mami, yes ma.
Ọmọ bá mi lọ sí junction sí, ọmọ bá mi ra pure water, pure water wá. Sáré sáré.
Ẹ máa wá, èmi lẹ́fẹ̀ẹ́ lo April fún sẹ́ẹ̀rì April fún yín kò jẹ́ nítorí April kọ́lá wa ẹ̀yìn gbà wò láti mú pure water nílé, mo correct ẹ̀ fún yín.
Wọ́n ẹ̀ wọ́n bá mi ra cylinder wá, tó bá ti ra cylinder yẹn, fill ẹ̀, bá ti fill ẹ̀ dé, kó o máa gbé bọ̀ dáadáa, sáré bá mi lọ, sáré bá mi lọ.
Èmi ò mọ̀ pé àti bẹ̀rẹ̀ ó dà ìwà àti dágúrò àti lálùdé wa ń pọ̀ fọ́ ni. Èmi ò mọ̀ pé àti bẹ̀rẹ̀ chátà nílé yìí sẹ́ẹ̀rì àti gas àti cylinder àti ẹ̀fílẹ̀ rí, mo tún correct ẹ̀ kó tó jẹ́ mi.
Ó yá, wáyé ló bá mi ra kíní wá, ṣàwámà, lọ ra ṣàwámà wá fún mi.
Ẹ níbi tí wọ́n bá ti ń ta sàámà, ó mọ̀ jìn.
Àpákàdà.
Ẹ ó yẹ mo wá eléyìí.
Owó ní 4,000, 4,000.
Ẹ ó yẹ sáré mo wá.
Jàmí lówó yà.
Ẹ wò, 4,500 mà ló kù lọ́wọ́ àlápò èmi náà.
Àánú ìjà ni mo ní máa fún ẹ. Ẹ kọjá mi lọ́wọ́.
Ẹ ó yẹ mú wọ̀ ọ̀kadà wa.
Mo ti lọ.
Ẹ mọ̀ mi, ṣé ẹ̀tẹ̀ yín àtọ̀gá ni àbí tiyín nìkan? Ẹ ó lọ tálẹ́ wà tí géètì náà. Ẹ mo ti lọ mo ti báyìí sí lónìí.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ sà, ẹ jọ̀ọ́, mo béèrè Saliu.
Saliu, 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 Saliu nínú ilé. Ẹsẹ̀ ni rèmi jẹ́ Saliu.
Oh really? Ẹ wọ́n tún máa ń pè ní Ìjẹ̀bú.
Ah, Ìjẹ̀bú, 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 Ìjẹ̀bú. Ẹsẹ̀ ni rèmi gbé rèmi jẹ́ Ìjẹ̀bú nulẹ̀ nítorí sọ̀fọ̀ dídá àwọn rèmi gbé nulẹ̀ àwọn bíi ti Oǹdó, Ẹ̀gbá, Èkìtì, àwọn Adó Èkìtì, àwọn Alàgbà Adó, àwọn Jàlábíà, àwọn Láre Tapika, àwọn oṣooṣe ọmọ àwọn rèmi gbé nulẹ̀. Ẹsẹ̀ rẹ̀ jẹ́ kémi máa lọ.
Oh, ẹ jọ̀ọ́, èdè wo lẹ̀yin sọ yìí?
Ẹ èdè ni sọ èdè Ìlàjẹ ra èdè èmi ọmọ olùkọ́sọ àtọ èmi ọmọ sọlá onúkọ̀bẹ̀rẹ̀ gà ọmọ mẹ́mọ́ rè gbénú gboko bẹ́ẹ̀ náà rè gbénú náà kó bẹ́ẹ̀ nínú ọmọ dání ọ̀dání kíkọ́ ọmọ arẹ́gùdọ̀ ọmọ bá fún mi ọmọ yìí fọ́.
Shut up! Èdè Ìlàjẹ ni wọ́n sọ yìí. Ìwọ sọ pé Ìlàjẹ ni wọ́n sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ̀bú kọ́ ló ń sọ lẹ́nu yìí. You are a criminal. Látọjọ́ yìí, ògbó olówó sá lọ.
Officer, get him arrested.
Shut up!
I'll fire you!
Keep your mouth.
Keep your mouth! I'll fire you!
Yeah, permission, yeah, permission to dágbére.
Permission to dágbére. Permission to dágbére. Permission to dágbére o.
Baby, I'm so sorry. I'm sorry.
Torí pé mo mọ̀ọ́dọ̀ wálé kó ọlọ́wà ṣiṣẹ́ ọkọ̀ mi pé fault ẹ̀ ní ó yẹ kí n ní sùúrù. And I just kill.
Ìdánwò ni.
Ṣé hòtẹ́ẹ̀lì tí mo ti wá gbé ẹ́ ń sìn yẹn, ibẹ̀ náà ló wà ní? Ibẹ̀ ló ń gbé?
Ibi tílẹ̀ bá ti ṣú bá mi, ibẹ̀ mo máa ń sùn sí.
Ṣé ọmọ Ẹdó wà ní ìwọ ni àbí ibo ló ti wá?
Èmi ò ń ṣọmọ Ẹdó, ọmọ Yorùbá gidi ni.
Kí wàá lórúkọ ẹ?
Kára lórúkọ mi.
Kára. Orúkọ ẹ bíi tàwọn Indians. Anyway, ọ̀rẹ́ mi rèé, Lára lórúkọ ẹ.
Good evening.
How are you, darling? Wo bí, mo ní business kan fún ẹ ni, ó dẹ̀ máa fetch ẹ ní cool money.
Nǹkan tó bá ti jọ mọ́ owó ni mo máa ń like. Ọ̀rọ̀ owó lẹ́yìn owó owó tún ni owó yẹn gangan ni money.
Owó tí ọ̀rẹ́ mi sọ pé máa fetch ẹ nìyẹn. If you are ready to give.
So, what's the deal?
Díyẹn ni pé ọmọ wá sínú ilé mi, bàbá mi seduce ọkọ mi. I just want to know him. Mo fẹ́ fi mọ irú èèyàn tó jẹ́ àti irú ìfẹ́ tó ní sí mi.
Is that all?
That's all.
Kò sí wàhálà. Ibi tí ẹ̀rù ń ṣe jù máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Ìgbà yẹn lẹ máa mọ irú èèyàn tí Kára jẹ́.
Ìdánwò ni kí ni.
Ìlọ́wọ́ mi. Baby, I'm so sorry. I'm so sorry.
Do not touch me! Do not touch me!
I'm sorry. I'm so sorry, please. Please.
Kí ni mo ṣe fún ẹ? So, ìwà àti Kíkẹ́ ń dán mi wò. Ìwọ ló kọ́ lóbìnrin tí mo love jù nígbèsí ayé mi.
I'm sorry.
I love you. Why did you do that?
Love you. Love you so darling.
Béèrè ta ni? Ṣọmọ tó ìlẹ́bí tó lára yẹn? Ọmọ tó pàṣẹwó ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ títì. Wo bí, a kì í jọ̀gẹ̀dẹ̀ kó wú ni lẹ́kẹ̀ẹ́ o. Ẹnu ọmọ aráyé báyìí gangan òun lẹ́bọ. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Irú kò ń bà mí náà ni, but bó ṣe ní kí n fọkàn balẹ̀ yìí.
Lẹ́yìn èmi tó sọ fún yìí, má tún sọ fún ẹ̀dá kankan o. Ṣé o gbọ́ mi? Má bá yàn kankan sọ ọ́ o.
Mo ti gbọ́ ọ̀rẹ́ mi, ẹ̀rù ń bà mí náà ní ọkàn mi ò balẹ̀.
Ọkàn mi ò balẹ̀ kí ọkàn balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Ṣé ọ̀rẹ́ mi? Ẹni tó bá lẹ́bi ló ń bèrè. Dìde dìde dìde.
Àwọn ojú làfẹ́ ní ọ̀rẹ́ òdenu. Wọ́n pọ̀ púpọ̀ láyé. Ayé mi ọba òkè ó dọwọ́ rẹ̀. Bí mo ti rìn nínú ayé, má jẹ́ rìnà pàdé lẹ́nìí dákẹ́jọ́.
Ẹ òun náà ni mò ń pàdé lọ́wọ́ ní ẹ. Ẹ wò ẹ madam. Láti ìgbà tá a ti kú òlé ni mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín pé ẹ kí ló dé tó jẹ́ pé èmi ni ẹ gbé wá sí ọjà, èmi pẹ̀lú yín ò kí ń wá sí ọjà tẹ́lẹ̀, ẹ̀yin àti ara ni ẹ máa wá sí ọjà. Ẹ ṣe mọ̀ pé ológun òye jáde ní báràsì, ológun lẹ́gbẹ́ jáde yìí o, security ni mo gbà, olúwẹ̀ ló sì tún di back and load ní supermarket yìí.
Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù bó ṣe ń rojọ́ yìí kọ́lá kọ́kọ́ sínú mọ́tò fún mi jàre.
Ẹ má bínú wa, ẹ wàhálà wà lórí ayélujára o, wàhálà gidi ni o. Ẹ dákun torí Ọlọ́run, ayélujára sì jẹ mí ní 1,500. Ṣé ń gbà táyéra tí ó lọ lú wọn, ṣé kò yẹ kó dágbére fún mi kó tó lọ, ó sì gbé 1,500 lọ.
Ah! Agẹjọ ó ti sick, ó sick gan ní ayé láyé ẹ. Má bá mi, má ever bá mi sọ̀rọ̀ káyọ̀rọ̀ mọ́, ṣọgbọ́n idiot kọ́ kí ní sínú mọ́tò kò yẹ ká lọ.
Táyà máa dé wá ìtì ẹ̀ pa ó lè sùn wọn lọ́nà tiẹ̀ ní tẹ̀lé wá sọ́jà. Gbogbo àwọn mọ̀tòkúndò lórí burúkú tí wọ́n lè máa jẹ náà nílé yìí o.
Aláràfà alálọ́bọ̀. Níjà níjà la ò máa lọ, níjà níjà la ò máa lọ, àràfà alálọ́bọ̀, níjà níjà la ò máa lọ, kó àlọ́bọ̀.
Jọ ṣé mo dàgbé yẹn sọ Deborah, mo dàgbé yẹn sọ fún ọmọ mi lọ́mọ ẹ̀ka dán.
Kó òrò kò sọ tán ni.
Oko lórí burúkú èkó ní mi náà sọ kí n lọ sọ àṣetá ni. Jọ ẹ ó da lágbára Ọlọ́run níbi mi ti bọ̀ ìwọ náà lọ bẹ̀.
Ẹ̀rù sẹ́pẹ̀ fún mi ni. Kí ló fẹ́ mú mi débi tó lọ? Sẹ́mi wúwo èpè ni. Ìwọ tó gbowó olówó ti gbàdúrà owó bàǹtàbàǹtà báwọn. O sì náwó olówó jọ sì sá lọ. Ah, wo o tó bẹ̀rù.
Ẹ̀dá ṣé mi iṣẹ́ ẹlẹ́ṣẹ́ ní tìmí ni ẹlẹ́ṣẹ́ ní tìmí irú dáadáa oṣù yẹn rà.
Tó o bá sọ́ra gan bó ṣe wà yín padà pọ̀ kẹ́kẹ́ wá tó ọgbẹ́.
Lẹ́sí dédé àwọn federal police wọ́n tó wà, àwọn federal SARS wọ́n tó wà, ambọ̀dì ètò wà láti wá gbé mi.
Lọ́wọ́lọ́wọ́ tó kó sì lọ.
Akọ́lá dáadáa sí ẹ jọ ṣe gba ṣe tu tọ́lẹ́tì ṣe o.
Tọ́lẹ̀tì wo?
Ṣe tu kìtì ṣe dáadáa sí mi.
Kọ́ fọ́ọ̀kì wọlé.
Ó dà máa sọ nígbà láńlọ́ọ̀dù kò ẹ tu kìtì
Tó bá sá wọlé kó sáà mi sọ̀pọ̀ òwẹ̀ dáadáa só ti gbọ́ kọ́ yan kẹ̀kẹ́.
Wọ́n sọ fọ ìdùn àná.
Ìdún ti ń rùn. Eré ìbò sọ mi.
Mo ti mí sí rẹ.
Ẹni ká mi ṣe bàjẹ́. Ṣé ká jọ wọlé báyìí?
Àwọn òbí lè para mi ò.
Àbí kí wọ́n gbére ká.
Jẹ́ ká ṣe náà wá ṣe ó ti.
Kí ló ń ṣe?
Kẹ́ńkó ọkọ̀ iná. Ọjọ́ wa.
Ibà àwòfín lọmọdé ń wo jígí ayé o, àwòfín làwọn àgbààgbà ń wòrùn ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwo nílé àwọ̀, àlà funfun gbòó kànlẹ̀ lẹ́yìn àwọn yẹyẹ mi. Ẹ̀là ẹ̀là ẹ̀là, bọ́ bá ń bẹ lóko kó dé o, bọ́ bá ń bẹ lódò kó bọ̀, bọ́ bá wá ń lànà tẹ́rẹ́ tẹ̀ntọ́lúfẹ́ bọ̀, ọ̀yà wá fojú mi ṣe bùgbé. Ẹ̀là. Rámọ́fù ṣọ́gbó tọrọ ayé ò ṣe àbúrò rẹ̀, òòró wọ́wọ́ mi ò tó, má sì fi gọ̀ǹgọ̀ fà, òun ní forí jálé àgbọn lọ́wọ́ fúnra rẹ̀. N tí ń ṣe ń bẹ nínú àgọ́ ara rẹ̀, òun gangan ni tí ń ṣe tí ń jẹ́ òun tí ń ṣe ni.
Bàbá wọn ṣe é ó ti ta gbogbo nǹkan lé rẹ̀ tán àbí ayé ò ṣe.
Kèétí ìta nǹkan kan, ebó òun ló múra dáadáa yìí, ó sì wọ̀sù sọmọ tí wọ́n ń pè sílífàṣì, sílífàṣì tí ó padà wọ̀ yóò tún jẹ lábẹ́. Bó o ti ń wọ̀ yìí, ọlọ́mọbìnrin kan lọ́wọ́, kádàrà àwọn ò tiẹ̀ papọ̀ rárá. Sórí bí tí ń ṣàyàdé ní nǹkan mẹ́ẹ̀ fún, bí tí ń súnmọ́ ní nǹkan mẹ́ẹ̀ fún, bí tí ń gùn láyé rẹ̀ ń dàrú.
Ó dàgbẹ́ fẹ́ jáná o, lóòótọ́ àti lódodo ó níyàwó kan lé tẹ́lẹ̀, ó wá ní ọmọ sí ẹ̀kan tó ń gbé ní ọ̀dọ̀ ẹ̀, òun àtọmọ yìí Jọ ń ṣe wọléwọ̀de, kódà ó nífẹ̀ẹ́ ọmọ yìí dáadáa. Ìfàjànà ìfàjànà àbí.
Ẹ bàbá, ẹ ṣe, mo dúpẹ́. Ẹ lóòótọ́ nìkan ṣe mí. Ọmọbìnrin tẹ́ ń sọ yìí, mo nífẹ̀ẹ́ ọmọ yìí gan-an. Kódà ayé mi ni, ìfẹ́ mi ni, gbogbo nǹkan mi ni. Kódà mo fẹ́ sọ pé ẹ̀mí ọmọ yìí ni mo fi ń mí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ pé bóyá òun ló ń ṣe mí, òun ló ń ṣe mí yìí, ṣé lérò pé ó lè bá ṣe mí ṣá?
Abẹ́ mo gbọ́rọ̀ katakata, ó lè jọ ọmọ wọn àbí kí ló wí? Wò mí, onífẹ̀ẹ́ rẹ̀, onífẹ̀ẹ́ kúnnú o, ayé rẹ̀ ni ayé kú lọ́wọ́ ọ̀hún. Bọ́ọ̀bà sì ṣọ́ra dáadáa, kọ́mọ jẹ́ pé ibi tó gbà lónìí.
Ló bá tán.
Gbogbo ọ̀pẹ kọ́ ló nígbà ń gùn, gbogbo obìnrin kọ́ láàdáyàdẹ, kì í ṣe kádàrá rẹ̀ túlẹ̀ di ọmọ lọ.
Bàbá Fágbèmí, má bínú, orí tàbí tá a dé, kí ni solution? Kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ rí sọ̀rọ̀ ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ń parẹ́, ọ̀kọ̀ọ̀kọ̀ lè jìnnà lè kúrò lákàtà rẹ̀. Bọ́ ọba lè ṣépè àlọ́ lámilámi láàrí ẹnìkan ìrábọ̀ rẹ̀ tí bẹ́nu kò fi wọlé lọ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìyàwó tí ń bẹnu lé rẹ̀ lọ́rí ibẹ̀ o, kúnlẹ̀ síwájú rẹ̀ kí lóríkìtì ń jẹ́, kó o sì fa nǹkan rẹ̀ mọ́ra, àwúrẹ́ owó rẹ̀ ọ̀la rẹ̀ nu.
Tóyè, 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 ẹ̀mí rẹ̀ mọ̀ pé ẹ̀mẹ́ta ni sọ. Tí wọ́n bá sọ yìí pé afọ́jú làwọn ọkùnrin, ìdí tẹ́lẹ̀ pé àwọn ọkùnrin láfọ́jú rèé. Ń bò ní ìyàwó dáadáa báyìí lọ́ọ̀dẹ̀, ó wá ní olórí púpọ̀ ọmọ kan táwọn ọmọ tó ti wá, ó wá lóun ló wú ọ, ó wá fàyà kọ́ ẹ́, tí nǹkan ṣe ṣé ojú ń dùn ọ ni.
Bẹ́ẹ̀ bọ̀dá mi, nǹkan tí mo ní kẹ́ wá ṣe báyìí ní kẹ́ ṣe náà.
Lọ́ba lọ́ba lọ́bẹ̀ lọ́bẹ̀ ọ̀dẹ̀ ìbẹ̀rẹ̀ ẹ kúlẹ̀ sí kúlẹ̀ sí wọ́n ẹ̀ báyìí, bóyá súnmọ́ ní tiẹ̀. Sádàrí yìí làbá dé olórí dúdú agorí làbọ̀ bí oyin kọ́lá.
Ah? Àbáwo ni? Kí ló sọ? Oh my God. Wọ́n ti sọ fún mi tí pé à nílé lọ́mọ báwo. Ah, ó mo ti gbọ́. Okay, later. Okay, bye.
Kí ló happen?
Nígbà tí wo ibi tí mo ń lọ ni wọ́n ní àlè lọ mọ́.
Ah, ó fi dáa náà ni, ìmọ̀ lè tètè meet up fún appointment mi.
Kọ́mọ bíbí, kí ló ń ṣe ẹ́? Mo mọ̀ pé tiẹ̀ ti late. Baby, you look so gorgeous.
Thank you.
Ọmọ akókò bẹ́ẹ̀ mo ṣe jí láti dájí yìí sí 7 máa tó lù mo ní appointment.
Mo máa promise pé o ní pẹ́ dé lálẹ́.
Don't worry, I'll come back.
Bye.
Hello. Honey.
Why? Ọmọlára! Keep quiet! Na God go punish you. Who's your nigga? Èmi ni àbúrò kúkú ní ẹni. Èmi ní. Nigga, relax, nigga, nigga, relax. Who's your nigga? God punish you.
Pẹ̀lú ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ yìí, ó fi hàn gbangba dájú wípé
Ìwọ Ọlátúbọ̀sún Ọládipúpọ̀ jẹ̀bi ẹ̀sùn apànìyàn tí a fi kàn ẹ́. Ilé-ẹjọ́ pa á láṣẹ pé kí o lọ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ọmọlára, ṣé torí pé ó sọ fún mi láàárọ̀ kí n súnmọ́ ẹ̀, mo lè lọ súnmọ́ ẹ̀ nítorí pé mo lápọ́ìnmẹ́ǹt láàárọ̀, ṣé torí ẹ̀ ló ṣe ṣe lé fún mi? Ọmọlára, in my own house with this thing. Ó ṣe.
Ẹ yóò kàlẹ́ sá. Bàbá sá. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ dákun, ẹ má bínú o, sí òsì nǹkan o, torí ó ti tó bí ìṣẹ́jú bíi mélòó kan tí mo sáré pé ẹ dájòkó sínú ọkọ̀. Mo tẹ̀ tó rò pé bóyá ẹ̀ ń báyàn sọ̀rọ̀ lórí fóònù ni, àmọ́ yẹn rí i pé ẹ̀yin àtẹnì kankan jọ sọ̀rọ̀, ẹ tún sílẹ̀kùnlẹ̀. Máa wò pa bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ gba atẹ́gùn gan, iná ń bẹ́nu lé, àwọn mọ̀dá ń bẹ́nu lé. Máa wò pa Kí wọ́n bá yín pé sí òsì nǹkan tẹ̀ wà ní bad temptation mode. Kí wọ́n lọ sà. Ẹ pẹ̀lẹ́. Bàbá mi tù.
Yeah, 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 we got on the this is the music and Taliban hanging out with DJ Nero and Lava One.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ọlọ láìsí sójà.
Ìjọ́kíjọ́ tọ́kùnrin ìbá ti gorí mi, ìjọ́ yìí máa para mi. Nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn is not intentional. Kíkẹ́, kí ló fẹ́ rí mi? For the past 30 minutes mo ti jókòó sí báyìí, ó sàn kankan, kí ló ṣẹlẹ̀?
Mo kọ́ mo fẹ́ bí ẹ tẹ́lẹ̀, but mi mọ bí ṣe máa sọ fún ẹ. But since tó ti insist pé o fẹ́ gbọ́, màá sọ fún ẹ. O máa fún mi ní ₦2 million. Mo fẹ́ kó fún mi ní ₦2 million, ó dẹ̀ máa fún mi.
Kíkẹ́, ₦2 million. Ah, jọ torí ọ̀nà, ṣé mo ní ₦1 million ká má ṣe wá sọ pé ₦2 million? Bó ti fẹ́ kí n rí?
Ìwọ ò ní ₦2 million.
Ìwọ ní mo fẹ́ kí n rí.
Ó ò dẹ̀ tún ní ₦1 million. But láàrin èmi àti ẹ, a jọ mọ̀ pé o ní o. Anyway, èmi mọ ọ̀nà tó lè gba rí 2 million tó máa kó fún mi.
Kíkẹ́, ọ̀nà wo?
Yeah, what's up? You don't know me? Èmi ni Abe Silva, ẹ̀gbọ́n Kíkẹ́ rẹ̀.
Oh, sanwó ilé ìṣẹ̀dí látàbúrò.
Yeah.
Bọ́ọ̀ ni gbogbo ọ̀hún?
Wo kò kọjá àfaradà jàre.
Olúwa ṣeun. Àfi bẹ́ẹ̀ ṣe bá ọmọ mi òyìnbó bọ̀.
But I'm coming next time. Màá ṣe yẹn.
Ẹ ti dé.
Oh baby, mo ti dé o.
Ọ̀rẹ́ báwo? Ó wà rẹ̀ àti ṣé ọ̀rẹ́ mi. Ó ga o. Kí ló ń lọ jàre?
Àwọn ìgbà tí mi tètè padà báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Torí tí n bá rìn sí ilẹ̀ báyìí, Abe Silva owó ló máa gbà. Tí n bá rìn sàn, Abe Silva owó ló máa gbà. Gbogbo owó tí mo kó jáde ló ti gbà tán pátápátá báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọwọ́ tèmi lèmi tí ń bèrè pé kí ló ṣẹlẹ̀ gangan. Àbọ̀ máa gbọ́rọ̀. Ṣebí tó bá ti ń kí n ta, abẹ́ stainless, abẹ́ kiri kan, ṣebí ní máa ń dùn ní orí máa wú bí gàrí báyìí. Ẹ wá débi àwọn ń bèrè lọ́rùn pé kí ló ṣẹlẹ̀ gangan, kí la ló ṣẹlẹ̀?
Ẹni yóò bá ṣe ló máa dìsó lẹ́nu ni, ó máa dìsó lẹ́nu.
Mo ti gbọ́. Mo rí bẹ́ẹ̀. Anyway, èmi ṣe sọ. Ọ̀rẹ́ mi, báwo ni? Kí ló dé tẹ̀ ń tẹ̀ ń yorí ya ọlá àkọ́mọ yín ni? Ẹ wọ́n bí married woman lójókòó yìí o. Ẹ má wulẹ̀ ṣẹ́jú òṣì kankan, she's married.
No problem, no problem. Ah, oh baby, if she needs anything, jẹ́ kí n mọ̀.
Ṣe bẹ́ẹ̀ yẹn ní supermarket? Àbí tẹ wá pẹ́ẹ́nu lẹ́ẹ̀kẹ́ yẹ yẹ. Ẹ wo ẹ lọ jàre.
Ó lè má kà gbogbo ni.
Ẹ ń gbà bẹ̀rù.
Take good care of her, you know.
Yóò tiẹ̀ tì í.
Yeah. You have a book. If I need anything, just call me. Okay. Oh, baby.
Bọ́bọ̀.
Yeah, be good girl. Kíkẹ́, torí asọ̀rọ̀ ṣe ni mí tí ò kí ń sọ̀rọ̀ dànù. Tó bá lè bá mi ṣe tí mo rí iwájú àti ẹ̀yìn ọ̀rẹ́ wọn lára, mo ń promise ẹ, kò sí nǹkan kíkan tó bá fẹ́ ní ayé tí mi ò lè ṣe.
Ṣé ọ̀rọ̀ yìí ni àbí mi? Kí nìkan tó ṣẹlẹ̀ gangan náà? Mo sọ fún yín pé èèyàn ti má rè ẹ̀dẹ̀ ń tẹnu mọ́ pé òun gangan lẹ fẹ́.
But like seriously, tó bá bá mi ṣiṣẹ́ yìí, máa fún ẹ ₦2 million.
2 million?
Yeah. Máa fún ẹ 2 million.
Mo rò ó, mi ò trust yín náà ṣá o.
Máa jẹ́ kí bọ́ọ̀tì kankan wà ń bẹ̀ for you to know how serious I am. Máa kọ́ fún ẹ ní ₦500,000 báyìí.
Ẹ ṣe serious?
I'm serious.
Ah, ẹ mo lè ṣe, àmọ́ ẹ tí n bá ṣe, ẹ̀gbọ́n mi, tí mo bá ṣe nǹkan tẹ̀lé yìí, kí wọ́n rí mi kó jábọ̀.
Let the I trust you. Mi ò má bro ṣe.
Ẹ wo, na money matter o.
Na money dey spoil family face.
Na money matter o.
Ojú ẹbí jẹ́.
Ó yá gbà náà kò
Fún mi ní account details ẹ. Mi ò má bro ṣe náà. That's why.
Kíkẹ́, Kíkẹ́, ah ah, Kíkẹ́ mi sẹ́gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀.
Ṣáàrọ̀ wálẹ̀ gbọ́n mi ni.
Kíkẹ́, I'm a married woman for God's sake. Ṣé sí ni wọ́n ṣàmọ̀ pé ìyàwó lé ni ẹ? Pẹ̀lẹ́ o ìyàwó lé. Ìyàwó lé tó wọn àtọkọ ẹ̀ ń pààyàn.
Mo dáhùn lọ wọ́n bí.
Jẹ́ kí mi sọ nǹkan tó yẹ fún ẹ. Tó o bá fún mi ní 2 million, gbogbo aráyé ló máa gbọ́ nǹkan tí mi àtẹjọ́ sì ti lè fi jó.
Kíkẹ́, torí Ọlọ́run má ṣe bẹ́ẹ̀, torí Ọlọ́run, torí Ọlọ́run, ilé ò ní dàrú, ayé ò ní dàrú, torí Ọlọ́run ọ̀rẹ́ mi ò ní ṣorí burúkú. Báyìí ṣe ìjọ torí Ọlọ́run, ìjọ torí Ọlọ́run, Kíkẹ́ wọn lọ wọn lọ́kọ̀ ṣe jọ bẹ̀rẹ̀ òkú ti pẹ́ tó ti jọ bẹ̀rẹ̀, torí Ọlọ́run Kíkẹ́ wọ́n yẹ kí wọ́n padà rí wọn.
Bẹ́ẹ̀ni.
Mo dáhùn, mo dáhùn, mo ti gbé. Kíkẹ́. Ọ̀rẹ́, báwo ni? Ẹ kú jókòó.
Mo rẹ̀ tí nǹkan ìwọ náà béèrè. Jẹ́jẹ́ mi ni mo ní mò ń bọ̀ wá kí ẹ o. Ló bá ní àfi tó wọn bá tẹ̀lé mi débí.
Wọ́n má dà lóhùn. Nígbà tó lóhùn bọ̀ nígbà ṣé kí mi nìkan wá jókòó sílé? I'll be feeling lonely torí ẹ̀mí ṣe ní pé kí n tẹ̀lé wa.
Ẹ ṣé gan, mo appreciate ẹ.
You're welcome.
Bàbá wa manage ni.
Ó tún ṣe wọ́n lálejò ni.
Ẹ̀gbọ́n mi náà ni. Kíkẹ́, bá mi sọ fún wọn pé ilé ọkọ mi ní bíbáyọ̀, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń gbà yẹn kọ́ má múrú ẹ̀ wá mọ́ o.
Gba ìmọ̀ nìyẹn o, kò sí ìyẹ̀mọ́ rárá tí mo ti surrender o.
Ọkọ, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ìgbà tí ẹ wà l'Amẹ́ríkà, ṣé àti Amẹ́ríkà lè gbà lọ sí Hajj?
Ṣé lè dánwò yìí? My friend in Yankee call me Bíọ́dún Silva. Kì í ṣe kí bí a mo lọ sí Hajj, ó ti yẹ ilé tó wo swag ni. And ẹ̀yin tó ń wò yìí, ó worth more than $1 million.
Kíkẹ́, bá ṣe sọ yẹn náà.
Bẹ́ẹ̀ ká kúkú máa pè é ní Alhaji Silva.
Irọ́ o, wọ́n bá Aláàjì kan orúkọ mi, mo wá òkè pẹ̀lú Bíọ́dún yẹn, ọkùnrin mi ní Albe Silva.
No problem, no problem. So have you. So,
And that reminds me. Mo máa fẹ́ ṣojú kòkòrò kan mà ní. Ẹ lè bá mi gẹ́tì ẹja bí àwọn croaker fish yẹn ẹ kàn wá bá mi fi ata gígùn yìí.
Kí ló fẹ́ fẹ́ ẹja ṣe?
Mo fẹ́ jẹja ni now.
Okay, ẹ jẹ́ kí n lọ kitchen bóyá. Excuse me.
Thank you so much.
Ó ń ṣe mí, ó tún gbà mí, ẹ ò ráyè lóde o. Ó rẹ́ mi lọ́wọ́ tán, ó fata sí, ó tún bá mi fàtẹ́gùn sí i. Ènìyàn ṣe finú ọ tó bá lọ́gbọ́n fi síkùn ara rẹ̀. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, kárẹ́ ní bá rìn ló kù o.
Kíkẹ́, bá mi bẹ́gbọ́n sọ̀rọ̀, kò sẹ́jà nínú freezer o.
Kí ló dé? Ó lè sọ fún mi fúnra mi, are you scared of me?
Scared?
Tí o bá ṣe jà, máa wà lára ẹ̀ náà, a máa lọ jẹ́ ní, a máa wà lọ jẹ́ àgbẹ̀. Ilé òṣàlù tó fẹ́ jẹjà, kí ló ṣẹlẹ̀ gangan? Tọmọ ẹja ní ẹ̀yìn.
Jẹ̀já káàkiri, mi mọ̀ nǹkan tó ń so yín, bí wọ́n so yín pọ̀ mọ́ ẹja. Kíkẹ́ ọ̀hún tí nǹkan. Bí mo ṣe wà yìí, kò tiẹ̀ wù mí rárá. But wọn náà lè help me.
Ah, I'm friend. Kò sí wàhálà. Aró oṣù ọmọdé kárò kì í máa ṣọ ṣáà ti bọ̀.
Oh, it's okay. Hey, where are you? Sir, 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 sir. Kọ́kọ́rọ́ lé ní. Yeah. Do not open the door. Ẹ lọ́kùn, ọ̀gá tí ó sì nǹkan. Ẹ mo ní táyì sáré pé ẹ ta ló ń jẹ́ jùlọ. Lọ sí gate. Ẹ ọ̀gá tí ò sí tí a fi ń pariwo báyìí sà. Ẹ jọ ẹ ẹ do not open the door. Ṣé Ibo ni wọ́n ní àbí Yorùbá? Ìyá sọ pé kí n fún mi sà. Do not open the door sà. Ọlọ́run mọ̀ ìyá lọ. Ẹ má bọ̀ sà. Ẹ má bọ̀.
Why do you come out like that?
Come out like what?
Are you overspeeding?
Speed báwo? Inú agbolé ń bí ní speed.
Ẹ sà, ẹ má bínú. Ṣé rí àgbékalẹ̀ òun ni ó fẹ́ rí bákan. Ìkan tó ń tura láti sọ ni pé ojú yín le.
Torí bá ṣe ń wò yín láàkán, a rí pé ojú yín le. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ aráàlú ni wá, làwa ni pé káwa náà ti yọ̀ sí yín lọ́rùn.
Mo ń kọjú, mo fẹ́ attend sí nǹkan kan ni. I ṣe very particulars mi.
Rárá.
Kò sí ọkọ mọ́. Thank you.
Ó dàbọ̀.
Mr. Túbọ̀sún lè jẹ́ káyà mi já. Ọ̀rẹ́ mi ńkọ́?
Ó ti pa.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yé mi o. You understand?
Ó ti pa. Mi kàn mọ̀. Mi mọ reason tó ṣe pa. Mi mẹ̀ṣẹ̀ tí lára ṣe. Because ó love her, they trust her God. Now she's dead because of you.
Kò tí yé mi.
She told me everything. Bíbélì ẹ ṣe rape ìyàwó mi tí wọ́n drug ẹ. She told me. All your plans from the start. She told me. She is no worse. The only person tó máa múnú mi dùn. Now she's dead because of you. And I'm gonna kill you too.
Mo lè explain. Ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn?
That's why you killed her! Tell me why you killed her!
Don't try anything funny.
Àwọn Joseph, ẹ ọ̀rọ̀ Joseph. Ṣé ẹ gbàgbé pé à ń lọ sí state prison lọ́la fún visitation?
Alàgbà, ọ̀la mo ní nǹkan tó wà very important tí mo fẹ́ ṣe, àti wípé mo lè pẹ́ ẹ̀kan lóṣù la máa ń lọ sí ibẹ̀ yẹn ní sà.
Ọlọ́run ràn yín ṣe. Hallelujah. Ah, hallelujah o. Ọlọ́run ràn yín ṣe. Ẹ sọ pé ń lọ síbì kan. Ṣé ìbọ̀pọ̀ Ọlọ́run bá ju gbogbo nǹkan lọ ni? Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ti yé yín.
Mo ti fẹ́ sọ.
Tó bá ti di lọ́la, à ń lọ sí state prison.
Hallelujah! Praise the living Jesus. Hallelujah.
Ẹ inú mi dùn pé ọ̀rọ̀ Ọlọ́run ti ń wọlé sí yín lára. Jésù Kristi ọmọ Ọlọ́run á máa bá yín gbé. Gbogbo bẹ́ẹ̀ ṣe wá bí tẹ̀wé bí àkùdíẹ̀ kùdíẹ̀ kan, Ọlọ́run á yọ kó nu gbèsè ayé.
Ṣe rí ibi tí a wà lónìí, níbi tí Ọlọ́run ọ̀gá ògo pèsè fún gbogbo wa, ó dájú ibi tá a wà báyìí lọ, tó pèsè fún ìwọ, tó pèsè fún ìwọ, tó pèsè fún alàgbà pàápàá àti èmi, ó dájú ibi tá a wà báyìí lọ. Àmọ́ ká tó wá sọ pé kẹ́yìn máa lọ, kí set of inmates mi tó wọlé. Mo fẹ́ bèèrè pé tí kò sí ẹnì kankan tó ní ìbéèrè ní gbogbo yín.
Èmi ní ìbéèrè o, pásítọ̀.
Béèrè wo?
Kí n má ti sùn rárá. Bákàrí kan mo máa lálàá pé wọ́n ń sá mi ládàá, wọ́n sá mi láàké. Mo máa ń wò pé irú ọ̀la wo leléyìí? Pásítọ̀, ẹ jọ̀ọ́, kí ló lè fà á?
Olórí burúkú, wọ́n tún ṣá ẹ níbi àbíwọ́ lálà. Àwọn bàbá lè yín tún tẹ̀lé wá sẹ́wọ̀n bí wèrè.
Wọ́n kì í ṣe bàbá ilé ẹ̀, bàbá aláwo tó lù ní jìbìtì. Bàbá ẹ̀ ló yọ lẹ́nu, àwọn òkú ọ̀run ló yọ lẹ́nu, olórí burúkú, ó ti lu bàbá ní jìbìtì.
Wèrè jìnnà dùn alálà alálà wèrè, gbogbo ìgbà ló máa ń lálà tiẹ̀, ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni alá tó máa lákúrò ńlá ẹ̀ wọ́n tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ò tí ì rí nǹkan kan.
Àá, mo lérò pé ẹ̀yin ni alàgbà ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán ọ̀rọ̀ Ọlọ́run lẹ wá ń sọ̀rọ̀ burúkú báyìí lẹ́nu. Kódà ṣé ilé ayé téèyàn wáyé, ó nọ́mà kí èèyàn lálàá, ṣùgbọ́n tíyàn bá lálàá burúkú, kí èèyàn fi àdúrà jagun ni, kò ń ṣe pé kíyàn máa bẹ̀rù. Tíyàn bá yẹ tún lálàá dáadáa náà pẹ̀lú, òfin jẹ́ ká yé wa pé kàtúbẹ̀ súnmọ́ Ọlọ́run, torí pé kan tó dáa ń kọ́ òun fẹ́ àdúrà. Ṣé màá gbà ládùúrà fún gbogbo yín?
Ni wípé kí ká fi ọkàn wa fún Ọlọ́run, ká gbọ́ Ọlọ́run láàyè lóòkun àyà wa kó ríbi dúró sí.
Ẹ wo bí ṣé bí bra Joseph ṣe sọ, ẹ jẹ́ kí Jésù Kristi ọmọ Ọlọ́run kó jọba ní okùn àyà yín. Bra Bọ̀sún, gbogbo bá a ṣe ń ṣe bí látàrọ ẹ fọkàn bá wa lọ. Bra Bọ̀sún, kí ló dé ẹ ń sun ẹkún náà? Ẹ sí pẹ̀lú wa mọ́, níṣẹ́ lẹ̀ ń sun ẹkún.
Ǹjẹ́ Ọlọ́run tilẹ̀ lè dáríjì mi mọ́?
Pásítọ̀, ǹjẹ́ mo tilẹ̀ tún lè ráàánú mọ́? Ṣé mo lè rójú rere Ọlọ́run? Pásítọ̀, ẹ̀mí èèyàn ti tọwọ́ mi bọ́, ṣùgbọ́n mi ò mọ̀ mọ́.
Ẹ wo bí ṣé rí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé yìí, Ọlọ́run bá mọ̀ sí. Ṣé wá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí èyí, àìní sùúrù yìí tó ni. Ṣé rí tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé yìí tó dùn èèyàn wọnú eegun ara, ó yẹ kó rò sọ́tún, kó rò sósì, kó rò síwájú, kó dẹ̀ tún rò sẹ́yìn, kó wá wà ní ìdákẹ́jẹ́. Bọ́lábọ̀sùn, ẹdún náà, kí ni ìdí ìdákẹ́jẹ́? Téèyàn bá dákẹ́ jẹ́jẹ́, á ronú jinlẹ̀, kò ní ṣe ẹsẹ̀ gbé, á ronú dáadáa, nǹkan tí kò yẹ kó ṣe kò ní ṣe. Kẹ wá máa wo ìkànnì yẹn. Ṣé níbi tẹ́ wà yìí, bí Ọlọ́run bá mọ̀mọ́ fi yẹn pamọ́ ni, bóyá tẹ́ bá wà ní ìgboro lọ́hùn, nǹkan tó burú jù báyìí ló máa ṣẹlẹ̀ sí i. Bọ́bẹ̀ ṣe wà ń bì òní ohun tọ́lọ́run fi ṣe àti gbogbo nǹkan tọ́lọ́run bá ń ṣe láyé yìí pẹ̀lú kádàrá ni. Bẹ́ẹ̀ ṣe wà ń bì báyìí, Ọlọ́run ọba ló yé. Tó ti yé mi ní fẹ́ kẹ́ ẹ ronú. Ọmọdé ní ìgbàgbọ́ pé Ọlọ́run ọba á dáríjì, Jésù Kristi ọmọ Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ó dẹ̀ sì lè dáríjì mi.
Dáadáa, Jésù ń bá yín gbé, Jésù wà pẹ̀lú yín.
Mo sùn mọ́, mo sùn mọ́, bó tilẹ̀ ṣe mọ́jú.